Orí ẹ̀ náà ni mò ń sábọ̀ ọkọ mi. Ó ti múra tán. Ìlọ ti yá nìyẹn. Pẹ̀lẹ́ wo ṣe gbogbo aṣọ ẹ̀ dáadáa. Ngbà. Kí ló dé?
Ó kù táwọn ọ̀rẹ́ mi.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ báwo? Kí ni tèmi àtàwọn ọ̀rẹ́ ẹ̀?
Ṣé mọ̀ pé ó pọ̀ lọ́wọ́ àwọn òbí wọn? Ẹ jọ̀ọ́ bá mi fún wọn.
Fàrúkù, owó pọ̀ lọ́wọ́ àwọn òbí wọn. Ṣé owó pọ̀ lọ́wọ́ èmi ni? Nítorí pé mo ti ń rówó fún ẹ lásìkò. Tó bá béèrè tiwọn náà ti máa ń fún ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn náà. Ẹ́ à bẹ́ẹ̀ dẹ̀ fún ẹ tí wàá máa bínú. Ó dáa. Gbà àwọn méjèèjì ṣáàtún fún wọn.
Mo promise yín pé tí gbogbo wa bá ti dàgbà, a máa tọ́jú yín lágbára Ọlọ́run.
Ṣé ọkọ mi wàá dẹ̀ tọ́jú bó dẹ̀ ṣe wí yẹn náà ló máa rí bẹ́ẹ̀. Ó máa tọ́jú mi, ìwọ náà rọmọ ṣìkẹ́ ẹ̀. Ó yá, kó fojú síbi ẹ̀ dáadáa ọkọ mi. Ó yá, lọ gbé báàgì ẹ kó tètè máa lọ. Ó dàbọ̀, gbé báàgì ẹ kó tètè máa lọ. O gbẹ́sẹ̀ ńlẹ̀, ṣé o ti wá aago? Ṣé kíá o? Èmi ń padà sọ́dọ̀ ìyá Mọ́ríà o.
Tóbi, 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 wá jókòó wo bọ̀bọ̀ yìí nà án.
Bọ̀bọ̀ ìfi mi sílẹ̀ orin tó bí mo sọnù ní àwọn tí mi ti di tóbi tóbi. Ó sọ pé kí wọ́n jókòó, tó bá jẹ́ ìwọ lè gbanú ẹ̀. Sọ lè gbanú ẹ̀. Ókè, ìgbà tó bá gbówó tiẹ̀, owó tiẹ̀ ò pè. Báyìí sọ̀rọ̀ náà, àbí ìgbà tí òun náà máa gbà tiẹ̀, odidi kọ́ ló gbowó ẹ̀ náà.
Ọ̀rẹ́, ṣé orí kínní èmi ìfẹ́ do di wàhálà ní ẹ̀rín wa o. Àdá sẹ́tù kínní dààmú egun òtòlò dààmú sẹ́tù kínní àmì kébìlẹ̀ o.
Òtòlò kọ́ òjò gẹ́ni.
Ẹ gbọ́, ẹ̀yin guys. Ṣé nítorí owó báyìí sí báyìí ló fẹ́ dàrin wàrú àbí nǹkan tó ń ṣẹlẹ̀ òye mi o? Jẹ́ èlò lówó ọ̀hún gan pàápàá.
Mi ò kọ́ o. Tó bá jẹ́ pé nítorí owó táwọn sọ ń pa ẹ̀ ló máa bọ̀rẹ̀ wa jẹ́, mi ò kọ́. Ẹ fún mi lọ́wọ́ tèmi, ẹ jẹ́ kí mi lọ gbọ́wọ́ tèmi. Everybody you know to be happy. Akọ́ mi fún mi.
Nígbà wà bí èso gbọ́dọ̀ wọn wo dáa pa kẹ́yìn, ṣé o fẹ́ pọ̀?
Hey, ẹ dúró náà. Ṣé kí àwọn ọ̀rẹ́ jọ wá papọ̀, kí ọ̀rẹ́ kan wá ní problem, kí àwọn ọ̀rẹ́ yòókù kọ́ má lè sọ pé à mo wo ìdání o nítorí pé problem tó ní kọ́ dẹ̀ má gbà wó yẹn lọ́wọ́ ẹ̀.
Story.
So nítorí owó ni Tóbi fi ń pariwo lé mi lórí báyìí, nítorí owó, owó tó máa tán tó jẹ́ pé èèyàn ló máa kú.
Ẹ̀yin guys, ẹ má yẹ ká gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbà ọtí. Tó bá yẹ pé mi náà ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ, ó yẹ kó mọ nǹkan tó náà fẹ́ fowó ṣe náà ń sìn nǹkan tó máa ṣẹlẹ̀ rí. Ẹ má yẹ kó nǹkan kékeré kó dájà wá sílẹ̀. Ṣé rí owó tó wà lọ́wọ́ mi, ₦10,000 ni mo fẹ́ fi san school fees ọmọ mi ni. But nítorí pé kí ọ̀rẹ́ wa kó má dàrú, kí àwọn tó wà ń ta kó má wọ àárín wa, Tóbi gbà.
10,000 lówó yẹn àbí? Kí ló ṣe ọ̀bọ yìí náà? Kó fẹ́ni tó máa ń gbàjọ kó lè gbó mi fún mi lódìdí. Èwo ní 10,000 tó ń kó fún mi ń sìn? Kó fún.
Ó ti tán àbí? Wo mà ṣe o bọ́, wo mà ṣẹ́tù ọ̀rọ̀ yìí, ọlọ́mọdé adúró tiẹ̀ o. Ẹ o.
Afa, ṣé ká máa lọlé?
Èrò o, mo ṣe máa lọ ilé, máa lọ kó dédé ẹ̀ papọ̀, máa wá kókò ẹ̀ ní ilé, ìwọ ká lọ sí ilé náà wọ́n.
Òun fẹ́gùn ni àbóhùn sọ àbóhùn fọ̀nà bò kó o fẹ́ mi. Nìṣó lẹ́jọ́ ìlọgbowó mi. Ẹ mẹ́ta ni àtọ̀rẹ́ mi.
Owó yìí.
Ọ̀gá ni. Wà ókè, ẹ wo, ẹ wá. Wọ́n ti láwọn ọmọ yẹn o. Ìgbà tí máa mú wọn dé skul láàárọ̀, tíṣà yẹn ṣe ló ṣe bíi pé bóyá àtẹ̀ṣẹ̀ kó wọn wá ní táàmù yìí ni. Kò jẹ́ kó dúró, òun ló wà nílé. Owó yẹn dà? Bóyá mo sì lè kó wọn padà lọ skul táìmù sí.
Ẹ mo ti gbà.
Ẹ wá dà.
Ẹ ó nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé o mọ̀ pé àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ṣé o mọ̀ pé irọ́ ni ẹni yẹn gangan gangan lójú tì? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé o ṣáà mọ̀ pé àwa mẹ́rẹ̀ẹ̀rin tájọ́ ń rìn, a máa ń dá àwọn àjọ kan. Ẹ mọ̀ pé ìtẹ́mi náà gbà ni mo fi ń ra èmi ní ṣíà ni o, tẹlifíṣàn ni o, téébù ni o, ṣáà gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ tí mo rà sínú ọ̀rẹ́ ẹ̀. Tó nǹkan tó wá ṣẹlẹ̀ sí ni pé ẹni tájọ kan tó bí mi, ó dẹ̀ mọ̀ pé láàrin wa òun ló ya wèrè jù. Bọ̀ owó Tolúdẹ̀ ló yẹ kó fún ní owó ọ̀sẹ̀ yìí, bọ̀ owó yẹn kò pé sọ́wọ́ Tolú. Mo wá wò pé á báwo lọ̀rẹ́ mi ṣe máa wà tó yẹ pé àjọ máa bára wa jà nítorí owó. Mo wá fún ní 10,000 10,000 sí school àwọn ọmọ mi. Mo ti kó fún Tolú gbà.
Farouk wa ń bíbá gbogbo àwọn adé ti máa pọ̀ jù. Kó wọ́n jáde kémi káwọn ọmọ padà lọ sùkúl. Gbogbo nǹkan ló máa fi ṣeré dáhùn jàre.
Mi ì lè parọ́ fún ẹ náà, ṣé báwọn ọ̀rẹ́ mi ni ṣé àwọn àìjẹun jọmọ́ra ni.
Dúró náà, omi ìpè gbogbo nǹkan tó sọ fún mi látàárọ̀ tó tọ́ ni. Ẹ máa gbà mí. Dúró náà, wọ́n láwọn ọmọ títí ẹni sùkúl, wọ́n wà nílé, mo tì wọ́n mọ́ ní yàrá. Ìwọ ń yá wèrè kan lówó kó fi lọ dájọ́. Àbọ̀ òní bọ́rọ̀ yẹn ó rùn létí ni. Ó bó ṣe rùn ìwọ náà gbọ́ fúnra rẹ̀. Farouk.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé báwọn ọ̀rẹ́ mi ni? Ṣé bẹ́ẹ̀ mi mo bí àwọn ọmọ mi?
Jọjọ jọjọ kí gbọ́dọ̀ jàre. Àwọn ọ̀rẹ́ mi, ó gbọ́ nǹkan tó sọ fúnra rẹ̀, ó rí kó rùn jù. Àwọn ọmọ tí ẹ wà ní yàrá wọn lọ sùn, gbogbo ẹgbẹ́ wọn ti lọ sùn, àtìlẹ̀kùn wọn nù yàrá. Bàbá náà wà bẹ́ẹ̀, wọn tí ìjẹ̀kùn kan látàárọ̀, ìwọ ń lọ yáyàn lówó. Ó rí pé ọ̀rọ̀ yẹn rùn, ó bí ọ̀rọ̀ ẹ torí ẹ̀ ò pé. Wọ́n fi mílẹ̀ tó tẹ̀lé gbogbo ìtàn tó sọ yìí. Ó lè nǹkan tó ìfẹ́ kò ṣe fún wọn ni pé àwọn ọmọ mi wọ́n gbọ́dọ̀ lọ sùkúl lọ́la o. Ìfẹ́ mọ̀ bóyá o fẹ́ jí owó ni o, bóyá o fẹ́ yá ni, bóyá èèyàn kan máa ṣílẹ̀kùn yàrá ìwọ bẹ̀, ó máa wọ bí ó máa lọ kówó ẹ̀dí wọn tún wọ́n bó ṣe ń wò ọ̀dẹ̀. Wò ó kówó jáde fẹ́mi o, ó gbọ́.
Omi máa mi ebi fa mi kí ni máa ní kó mọ́ wá.
Ìyá ẹ kú iṣẹ́.
Ọjà yes ma.
Ṣọlá wa ní kẹ́ ṣiṣẹ́ tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ṣe perfect.
Olú.
Ẹ jọ ṣe dáadáa o, because ẹ wọ́n fẹ́ fẹ́ gé náà customers lọ.
Bẹ́ẹ̀ni, olú ó máa tó.
Owó ṣe yín.
Irọ́ kó fẹ́ bá tèmi ebi pa mí.
Owó ti tèmi.
Owó yín náà mo ti fún yín mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà, ₦1,000 tí mo fún yín mẹ́rẹ̀ẹ̀rin.
Àǹtí, ₦1,000.
Exactly.
Fún àwọn mẹ́rin.
Bẹ́ẹ̀ ni bá ṣe máa ń ṣe nígbà yìí nìyẹn.
1,000.
Èèyàn méjì 500 níbí bá. So mẹ́rin jẹ́ ₦1,000. And that is what máa ń ṣe for today nìyẹn níbí bá.
Jọ yè mo fi yẹn ní ègbẹ́ dáadáa o. Tí mo bá dẹ̀ gbọ́ dáadáa, àwa méjèèjì 500.
Bẹ́ẹ̀.
Àwọn méjèèjì náà tó wú ọ.
Exactly.
Náà tó wú ọ.
Oṣó kéré jù nàbọ̀ pọ̀ jù. Ẹ fún ìmẹ́rẹ̀ mi, ṣó pọ̀ jù ní? Ẹ bá ṣe máa ń ṣe bí ní ẹ̀pàdé ìfẹ́ tí máa ṣe nìyẹn.
Ẹ jọ yè mo fi yẹn jọ ẹ̀yà abiyamọ ni ẹ o. Ìwọ náà wo àwa gòlòtògòlòtò yìí bá a ṣe yẹ, ìwọ náà wò wá. Ẹ ṣọ mẹ́tùn ẹ ló bá wojú mọ́ àmọ́ bí èmi gan mo ti ṣe abiyamọ rí. Mo ṣe abiyamọ rí náà Oǹdó, mo sá kúrò ní Oǹdó ń kèmí ìrókò tọ́jú ẹ̀. Èmi mo wá tó wá ṣe wàhálà ní Èkó, mo tó wá mú à.
Ẹ fọ́ nìṣá, ọ̀rọ̀ pẹ̀dà kò sínú business náà. Bá ṣe máa ń ṣe ní bíbá yìí nìyẹn. Tó bá jẹ́ ìwọlé pọ̀ sókè ìrajà, kò ní nínú ìnáwó ẹ wò tó bá ṣe wọn kẹjọ ṣe.
Mo mà ní mọ̀dájú o, ọ̀dájú abiyamọ màjíkẹ́ dédé mẹ́rin.
Ẹ jọ.
Téèyàn gbégbá bára gan lóbi eléyìí.
Tolú. Báyọ̀.
Alpha. Longest time.
Ojú ẹ̀ lélẹ̀. Ẹ̀yin guys, ẹ máa bọ̀, Báyọ̀ ọmọ ọ̀yẹ́lẹ́wà rèé.
Ẹ irọ́ o.
Báyọ̀ lélẹ̀.
Báyọ̀ yọ ọmọ Yẹmi yẹ tẹ̀wà.
Ẹ jọ jẹ́ ń kí olówó.
Mi tí ẹ mọ bí mo fẹ́ kí ẹ.
Báyọ̀.
Mi mọ wo ọ̀rẹ́
Olódùmarè dúró ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ọwọ́ ẹ̀ tutù mọ́ mi.
Kí ló wá ṣe ládùúgbò?
Oh, actually, glory to God, mo ṣe get ilé kan sí ibi báyìí ni. Fún sísí mi tó wà ní mọ́tò yìí náà.
Ẹ o, wòrà oní sí àdúgbò yìí.
Èmi kọ́ mo ní mo rà fún sísí mi ni.
Ah, that's good.
Yeah, hello, Angel. Wá ṣe ẹ̀ sọ̀rọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo áńgẹ́lì yìí, áńgẹ́lì tó ń gbórí ilẹ̀ ló bá ń gbọ́. Ẹ wo àwọn áńgẹ́lì tó ń gbórí ilẹ̀ lẹ́yìn mú bí ẹ lẹ̀ sísí mi, ẹ pẹ̀lẹ́ mọ̀.
They are my friends. Just say hello to them.
Lẹ, how are you? My name is Kola.
Àjọ ṣe kékeré ni. Now, ibo lẹ ti ń bọ̀, ibo lẹ?
Ibi tá a ti ń bọ̀ yẹn, má jẹ́ ká dárò.
Ẹ wo mọ ẹ̀ka tètè tó ọ̀rọ̀ ibi tí a ti ń bọ̀ mọ́. Ọ̀pọ̀lọ́ ìdá bá débi èrò ìdá tọ́ lédè Oǹdó bẹ́ẹ̀ tí ní Yorùbá wọ́n ní dàfó.
Bí a bá sin bí a kì í sin ògo, ògo ń farasin.
Ẹ ọ̀rẹ́.
Ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ́sọ̀. Èmi ni mo invite yín wá síbí. Bó ṣe gbogbo bíbá bó ṣe tóbi tó yìí, this is still one of my properties. Ilé ìtẹ̀rí tí mi pẹ̀lú sísí mi rà mo ra ẹ̀ fún sísí mi. Èmi gan kọ́.
Ẹlẹ́dàá mi mà ṣàánú mi lóye o.
Á ṣàánú ẹ̀.
Àmín.
Now, to cut the story short, ẹ wá àwọn ọ̀rẹ́ wa mẹ́rin méjì tó kù kẹ́ complete mẹ́rin. Ṣó ti yé yín sìn? Tẹ́ bá ti pé mẹ́rin yẹn, ẹ ti là, ẹ ti lu, ẹ ti lówó lọ́wọ́.
Ẹ ò ṣe ayé àdá kò ń ṣe pé bóyá pé àá mẹ́rẹ̀ẹ̀rin ò fẹ́ wá, àmọ́ ẹni tó lè ṣàlàyé rè.
Ẹ sórí àwọn ọ̀rẹ́ wa méjì tó kù, Ṣòtolú àti Tóbi, àwọn boys wọn ẹ̀ serious rárá.
Lọ́nà wo?
Ẹ̀ serious. Sórí níbi tá a ti rí ẹbí yín lánàá, àwa ti focus yẹ ọ̀rọ̀ ẹ la sọ títí tí ilẹ̀ fi mọ́ náà nù ní.
Okay.
A dá lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ wa yìí olówó tá a pàdé lánàá, wọn ní rárá o, àwọn fẹ́ struggle ní ẹ̀ ká struggle tiwọn. Sórí èmi àti owó ara wa bá ti ṣẹ́jú rẹ̀ àti màlógò.
Okay. Sórí ẹ má yẹ ká fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọ́ ká fi pa ẹ̀jọ̀. Sọ̀rọ̀ tí mo sọ yé yín sìn.
Ẹ make sure pé ẹ rá àwọn méjèèjì, ẹ bá wọn sọ̀rọ̀ kán comply pẹ̀lú yín. Tẹ́ bá ti jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́ bá kóra yín débi lẹ́ni, èmi ti lọ. Tẹ́ bá jọ débi lọ́la, láti ọ̀túnla lọ, count yourself billionaire.
Ẹ ṣé pé bàbá dé bíbá ẹ ní ọ̀túnla, tó bá ti ń dijọ́ mẹ́rin, mo ti di olówó.
Bẹ́ẹ̀ni, àbí ẹ débi lọ́la, ó dá mi lójú ni. Láti dèdè ọ̀túnla lọ, you are all billionaire.
Ọlọ́run Olódùmarè gbọ́ máa ba Oǹdó jẹ́.
Listen, o ní láti bo Oǹdó jẹ́. Wá fi ẹ́ joyè lóńdó, wá jẹ ọba Oǹdó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, máa jọba.
Ẹ dúró, ẹ dúró. Nígbà tó ń bá jẹ tó jọba lóńdó, kí lèmi wá fẹ́ jẹ́ lù mí?
Nílùú ẹ̀ àbí?
Ẹ ó bẹ ta, a máa ní owó àbí?
Wá fi ìwọ náà jẹ Máyégún.
Kò sí wàhálà.
Tẹ́ bá ti pé mẹ́rin, àìpé mẹ́rin, ó ṣe ṣe o.
Ọ̀rẹ́, ó lè jọ torí Ọlọ́run. Àbẹ já ẹ tán lánàá yẹn, ibi tá a ti ń fọ mọ́tò bá ṣe dàgbà tó gọ́lọ́tọ̀ gọ́lọ́tọ̀ ara wa ìlà ti ń bọ̀. Nígbà tó máa fún wa lówó, àwa mẹ́tẹ̀ẹ̀ta, àwa mẹ́rẹ̀ẹ̀rin, kí ló èlò náà fún wa?
₦1,000.
Wọ́n fún yín ₦200.
Ó ní 250.
Wọ́n fún yín ₦200. Àyànmọ́ àná ni.
Máa ná.
Ìyẹn ti bá àná lọ.
Ìyẹn ní fi dé kàkà òṣì dànù.
Tẹ́ ẹ bá taka òṣì dànù.
Kàkà òṣì dànù.
Tẹ́ ẹ bá jọ débì lọ́la, ìwòye ọ̀túnla, you are billionaire.
Kò sí wàhálà.
Now I don't have time. Ọ̀rẹ́ mi, mo ní important issue tí mo ń settle bí. Ẹ jayé, ẹ mu ọtí, ẹ ṣe fàájì. Owó yìí wà ńlẹ̀. Màá dẹ̀ rán ọmọ mi sí i kó fún yín lówó tó tówó. Tó ẹgbẹ́ tẹ bá gbé délé, àwọn tó kù á tẹ̀lé yín wá.
Ẹnu wa tún wó wa. Mi ti ní mú tí mọ́.
Ẹ jẹ́ kó pín.
Mo ti á inú mi mú mọ́ o, wọ́n á mọ́tò gbé yẹn. Mo torí ẹ̀yin wọn bomi dáadáa ló mú wá. Wà bóyá ìwà mu ní ayé tẹ̀. Èmi ní èmú mọ́ mo ti á lọ.
Ah, baby mi, báwo ni?
Yeah, well, okay.
Ṣé wàá òkè?
Yeah, mo wà. Afa, owó tí mo sọ fún ẹ ni mo wá gbà.
Owó, hey, owó yẹn ló wá tí wá gbà. Ah, hey, ó dáa. Ṣé o ti wá ní faramọ́ mi báyìí?
Àdúrà rẹwà tó fẹ́ pè ní ọkọ ẹ̀yìn torí ẹ̀ ni mo ṣe pè. Kí ló bí pé bàbá yẹn fẹ́ ṣe ní láìpẹ́ náà rẹ ni? Ìwọ tó ní anything láti ọwọ́ ẹ̀ wo bó ṣe dúró tó yẹ wọ́n òkè ọkùnrin kọ̀ọ̀kan ṣe bó ṣe òun àti ìgbẹ́ pé òní bí ònárò oníran ẹ́ wèmí sìn yìí ṣì fún wa lẹ́sẹ̀ state tó ń ra lé fún àgbẹ̀dọ̀ owó ṣọ́ọ̀bù bó ṣe fò ṣé ò láìkẹ́ ló fẹ́ rí mo ṣe rí ni. Pẹ̀lú ọmọ tẹ̀sẹ̀ tí rí tó gbẹ́ ńlẹ̀ yẹn kò ní anything láti ọwọ́ ẹ̀ náà. Ọ̀rẹ́ mi wò mí náà ẹ wo mo yẹ rí ṣé ní òtún bó ṣe rí mi lójoojúmọ́ yẹn ní jọ́ òde ṣàánú mi ṣe kó tí mi fẹ́.
Ẹ ó ti tó. Jọ dúró náà, ṣé òun ṣépè fún mi nàbó ń ṣàdúrà? Ẹ dúró, ẹ ń lára mi àbí? Ẹ̀yin ò rẹ́ni tó máa gbé yín sílé, mo ti rí àkànní tèmi tó fẹ́ gbé mi sílé. Tolú lọ pẹ́ mi bó ń ṣe wà yẹn, òun ni máa fẹ́. Kò sí nǹkan tó kún ẹ pẹ̀lú ilé ayé mi náà.
Mo dẹ̀ ti sọ fún yín pẹ̀lú rí òṣìírí ìyá tẹ́jọ́ rìn kiri, mo sọ fún yín pé mi ò lè bá yín rìn.
Ah, ó tó tó, ó tó. Kò ní fi bẹ́ẹ̀ sọ sáré ẹ̀. Nítorí náà má torí náà kò ṣe kó wá jọ. Púpọ̀ tí ra wọn, ọbẹ̀ lágbọ́kọ̀ ló ń pàdé.
Ẹ ṣé, mo tẹ̀ tí ń lọ.
Ẹ ṣe ẹ wọ́n máa lẹ́ máa lẹ́ máa lẹ́ máa lọ.
Ibi tẹ́ bá bára yín dé Ọlọ́run máa fẹ́. Ẹ ṣé, èmi kò ń lọ jàre, mi ò fẹ́ ṣọ̀rẹ́ mọ́. Ẹ ṣé wọ.
Torí kò jẹ̀bi ẹnikẹ́ni. Adáni wáyé mọ́ tó ṣe láti.
Ṣé ó ga o? Àgbàlagbà ó ga ó ga ẹ kàn ń sanra sí bí àṣà. Ní mínísà ẹjọ́ ẹjọ́ lọ́rọ̀ tí wọ́n bá yín sọ. Nǹkan tá a bá yín sọ ń bí ní àtọ̀rẹ́ mi tí mo kò sí ìlú adẹ̀ ti já sí. Adẹ̀ ti conclude pé bóyá máa ṣe kí ni bóyá máa rí nìyẹn. Now car wash àbí kí ni wọ́n máa ṣe kí ni? Táwọn 1,000 abẹ́rẹ́ àwa ti stop ẹ̀ báyìí. Àkànní ká sọ fún kalẹ̀ sọ fún ilé títí di kejì yìí ẹ̀ tó róun ló máa ń gbé sẹ́rù. Kó náà tètè ṣe kí ni kó tètè mọ́ sí. Àti stop ẹ̀ kò sí nǹkan tó jọ mọ́. Ó yé yín.
Àwò àní sùúrù o, àní sùúrù, àjẹ ẹni tètè tó tèmi o, ẹ jẹ́ kí n tètè tó tèmi o, mo bẹ̀ wọ́n o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ń gò ní ká má ṣiṣẹ́ ní ká wọ. Jọ̀ọ́ bọ́dà mi, níbo la ti fẹ́ máa rí ohun jíjẹ jẹ? Ẹ mà sí owó, ẹ dì sí iṣẹ́ lóde.
Kò dà tí máa rí nǹkan táwọn máa jẹ.
Bẹ́ẹ̀ni,
Ókè tá a bá ṣe káwọ̀ ṣáà ní jẹun. Àbí kí lẹ̀ ń sọ fún wa? Àwọn ọmọ ìyá ọmọ tí ò tó wa tó wà ń gbòòrò náà tó ń pawó wọlé.
à ń lù ẹ́, à ń lù ẹ́ jù, à ń lù ẹ́ jù, ó fẹ́ ká ṣe ọ̀rá ìsà.
Kò bẹ́ẹ̀ ìlú ọkùnrin gáì, ẹ má bínú pé mo fẹ́ yà ni.
Owó yìí, òun kí ló dé à?
Ló ṣẹlẹ̀.
Owó ẹbí ti wà fájà rẹ̀.
Ẹ ti bínú àgbẹ̀.
Ọ̀gbẹ́ni wa ìwọ ni dáa dúró.
Bóyá ẹ ṣe kí ẹ jẹ́ ká máa lọ.
Àti stop car wash kò dẹ̀ sí anybody tó lè lọ mọ́ àfẹni tó bá ní òun fẹ́ jìyà láyé òun ní kó continue.
Kò bá lẹ́yìn gáì sì máa ń ṣe báyìí náà. Ẹ jẹ́ ká ètè lọ náà, time factor náà. At least ẹ̀ ń complain complain lánàá, èlò làgbà. Wọ́n fún wa ní 1,000. Àwọn mẹ́rin, a lè pín sí 250. Ṣé àbí ápì lánàá ni? Ó dẹ̀ sọ pé tèmi máa ju tàná lọ, so ẹ jẹ́ ká lọ.
Gbogbo rubbish tó sọ. No, kí ni rubbish tó sọ? Wọ́n fún wa ní ₦250 each of us. Ó dẹ̀ fi pé wá òkè fún wa. A lọ fọ mọ́tò every day, wọ́n fún wa ní ₦1,000. Mi ò sọ fún mi, ṣé ₦1,000 ló fi ra jíì tó wọ̀ yẹn? Ṣé 1K yẹn ni wọ́n fi ra aago tó wà lọ́wọ́ ẹ̀? Tí kì bá ṣe kó rí àwọn èèyàn tí wọ́n ṣàánú ẹ̀, tí wọ́n fún ẹ ní aago, tó ń fún ẹ ní bàtà tó wọ̀. Ó wá sọ fún mi ká lọ máa fọ mọ́tò tó máa fún wa ní 1K every day.
Owó ti tèmi.
Owó yín náà mo ti fún yín mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà, ₦1,000 tí mo fún yín mẹ́rẹ̀ẹ̀rin.
Àti ₦1,000 fún wa mẹ́rin.
Bẹ́ẹ̀ ni bá ṣe máa ń ṣe nígbà yìí.
Mi ò ṣe mọ́.
Ẹ o ṣe, o sì rè kúlé mi lórí kọ́ nìyà. Ẹ ṣé ìwọ gan fúnra rẹ̀ ń kọ́, ṣé èyí tí wọ́n náà wọ̀, ṣé ìwọ ló ní fúnra rẹ̀?
Ó yẹ kó sọ̀rọ̀ ẹ fẹ́ mi. Ó yẹ kó ókè, mi ò fẹ́ kọ́ máa fún mi mọ́, mo fẹ́ máa fowó rà. Mo lè fẹ́ ọ̀sùn fún iṣẹ́ gidi.
Ẹ wo ẹ̀yin guys, ẹ wo, ẹ jẹ́ kí mi sòótọ́ fún yín o. Ó ti yẹn bẹ́ẹ̀, èmi ò kó ogun nǹkan tẹ̀sán ẹ jẹ́ o. Tèmi bá lọ, èmi máa lọ ó sì sí. Ó jẹ́ kọ̀dọ̀ tó ń bá rí màá ṣe. Ó jẹ́ káwọ̀ sí yẹn náà ni dédé ara mi ni. Ó jẹ́ kí ló ti ń porúkọ ẹ̀, ó jẹ́ mi ìṣàrà ni dédé ara mi ni.
Owó àgbàgbé story tó bá ti ní bá ṣe bá fún wọn wẹ̀.
Wàhálà mi ní ₦1 mo ní fún wo ẹ tó mọ pé ìwọ kí fi ẹ ṣeré. Ìwọ náà ń sọ̀pọ̀ sùn àbí.
Ọ̀gbẹ́ni kọjá lọ́jọ́.
Mo ti gbọ́, èmi á lọ máa lọ.
Kọjá lọ.
Mo ti gbọ́, èmi á lọ wá sùn fún yẹn wáyé kékeré fún yín lówó.
Ọ̀gbẹ́ni kó ń lọ.
Wàhálà ìṣiṣì mi ní.
Ìwọ gan wọ́n ti búyọ̀ jáde. Àjọkọ́, wọ́n búyọ̀ jọ́nà jù.
Ọ̀gbẹ́ni gbogbo ọ̀rọ̀ yóò kí n bá táyé o. Ó yẹ yín nǹkan tá a sọ yẹn tẹ́ bá ti bìlí pé ẹ̀ lè tẹ̀lé wa ẹ̀ bá ṣe.
Mo ti kọ́pẹ́rẹ́tì. Ẹ ò máa mú kọ́pẹ́rẹ́tì mọ́. Àjọ. Mi mo ti kọ́pẹ́rẹ́tì má ṣe bẹ́ẹ̀. Ẹ Tolú. Ẹ o, èmi gan máa ní owó. Irọ́ wo parí o. Mo wí èlé sẹ́.
Ọ̀rẹ́ mi, mi ò lè parọ́ fún ẹ, mo rí ibi báyìí rà. Kò sẹ́ni tó máa débi tí ò ní mọ̀ pé ó rí nǹkan mọ́lẹ̀. O tún wá ṣe síta gbangba tó yẹ pé tí gbogbo èèyàn bá ń lọ báyìí, wọ́n á mọ̀ pé ó rí nǹkan ńlá mọ́ bíbáyìí.
Tó bẹ́ẹ̀. Kò sí wàhálà.
Báyọ̀, má jẹ́ ká fi ọ̀rọ̀ lè sọ̀rọ̀. Mo fẹ́ kó ṣàánú èmi náà. Èmi náà fẹ́ ní owó lọ́wọ́. Èmi náà fẹ́ máa ralé mọ́lé kí n máa ralẹ̀ mọ́lẹ̀. Káwọn èèyàn máa rí mi kó máa rí mi bí èèyàn pàtàkì láàrin. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, ṣàánú mi.
Tóbi lọ́ba. Tóbi lọ́ba.
Ọ̀rẹ́ mi.
Ìwọ náà fẹ́ lówó.
Ọ̀rẹ́, mo fẹ́ ní owó. Mo fẹ́ lówó yìí.
Okay, no problem. I will help you.
O ṣé ọ̀rẹ́ mi.
Màá ràn ẹ́ lọ́wọ́.
Okay.
Màá tó ẹ sọ́nà. Tó jẹ́ pé kán tó ka number 5 big boys ní town wa yìí, wọ́n á ka ẹ mọ́ wọn.
Number 5.
Yes.
Ah, ọ̀rẹ́ mi ṣe. Ọ̀rẹ́ mi ṣe kí n dọ̀bálẹ̀.
Má dúpẹ́ mọ́. Sórí jòlè tí mo kàn lè sọ fún ẹ ni pé àwọn ọ̀rẹ́ wa tó kù yẹn, pè wọ́n wá. Kán join ẹ. Pè wọ́n kẹjọ sọ̀rọ̀ kẹ́ wá bá mi. Ṣó ti yẹ ẹ sìn? Màá lè help gbogbo yín pọ̀.
Wo Báyọ̀, jẹ́ ká gbàgbé ń pa àwọn ọ̀rẹ́ wa tó kù. Sórí àwọn ọ̀rẹ́ wa tí wọ́n sọ yẹn, àwọn yẹn ò tí ì ready láti lówó lọ́wọ́. Wọ́n ò ready láti move. Ṣàánú èmi, tèmi ṣe wà yìí, ṣàánú èmi. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú tiwọn rárá because wọ́n ready. Tèmi ṣe wà èmi ti ready láti ní owó lọ́wọ́. Mo fẹ́ wà ní number 1 nínú àwọn boys tó lówó nílùú yìí. Tóbi, no, má jẹ́ ń jẹ́ number 1. Mo fẹ́ ìwọ lọ̀rẹ́ mi kí n tiẹ̀ jẹ́ number 2.
Okay.
Ṣàánú mi.
Okay. You have moved, no problem. Sealed. Ṣé ti gbọ́? Kò sí wàhálà.
Uncle Tobi.
Ah, madam, ewu lẹ ṣe.
Wow, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ rà mà.
Ìyá aláṣẹ mi ni.
Ah, of course.
So dear, báwo ni everything?
My dear. Mo ti wo gbogbo ẹ̀, mo ti wo everything. Ó wà okay. Àmọ́ iṣẹ́ pọ̀ gan tá a máa ṣe lára ẹ̀ o.
Tóbi, kò sí problem. Mo mọ̀ pé everything náà wà in order tá a fẹ́ ṣe tẹ́lẹ̀. A máa ṣe náà ni. For the fact pé owó wà lẹ̀. The money is there for us. Owó wà lẹ̀ tá a máa ná. Just give me till next week. A máa wá nǹkan tá a máa ṣe. Tó bẹ́ẹ̀.
Okay, all right. Madam, ẹ rà mà, ẹ ṣé.
Ọ̀gá àwọn Kọ́lá yẹn ó escape.
Ẹgbẹ̀rún Musa ẹ̀ ò lè sàmọ́ lọ. Yes, we surely get it. Eré tájà fógún ọdún sá ni ìrìn fàájì lè fẹ́ ṣe. Ọwọ́ máa tẹ́jọ́ kan tó dájú. Ok. Ah, DPO náà ló ń pè mí. Hello sir. Okay sir. Àti ẹ̀ tí wọ́n ti get àwọn mẹ́ta nu wọn, wọ́n ti ẹ̀ ti pa wọn already. They are already down there. Ẹ bọ̀bọ̀ Kọ́lá yẹn àti get it. But mo ń fún yín ní assurance pé a máa get wọn àtàwọn gang ẹ̀ tó kù. Within a short time is a promise sir. Ẹ bẹ́ẹ̀ ni sir, àwọn èèyàn wà ládùúgbò tí wọ́n ń wò ṣùgbọ́n wọn ò lè súnmọ́ òkú yẹn, ṣe get. But very soon tá a bá kó òkú ikú òun bíbá ẹ̀, mo sọ pé àdúgbò yẹn máa wà back to its normal stage. All right sir. Okay. Ẹ get it van kẹ kó àwọn òkú wọn yìí.
Okay sir.
Ó tú bèbè sílẹ̀ o, ó tú gèlè sílẹ̀ o, ó tú kàṣà sílẹ̀ o, tó bá ní è máa filẹ̀ o. Ah, ìbèbè dí, ah, ìlẹ̀kẹ̀ dí, ah, ìbèbè dí, ah, kó máa gbọ̀n, kó máa gbọ̀n, kó máa gbọ̀n. Ìbèbè dí, ah, ìlẹ̀kẹ̀ dí, ìbèbè dí, ah, kó máa gbọ̀n, kó máa gbọ̀n, kó máa gbọ̀n. Torí no be kókó, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mọ́lẹ̀ kókó, we get the money, yes, I lówó.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ni mo ránṣẹ́ pè yín. Mo dẹ̀ like time tẹ̀ wá because ọ̀gá mi ti jáde. Mo dẹ̀ mọ̀ pé a ti máa sọ nǹkan tá a fẹ́ sọ. Kí ló sọ pé ó fẹ́ rí wa fún?
Nǹkan tí mo ránṣẹ́ pé òun ni wípé torí iṣẹ́ tẹ̀ ń ṣe, àrísítò tẹ̀ ń ṣe, kò yẹ ọmọlúwàbí ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe wò. Mo fẹ́ kẹ́ ẹ jáwọ́ ń bẹ̀.
Shut up jàre, kó gbọ́dọ̀ dákẹ́. Iṣẹ́ òṣìwò ló dárúkọ? Ìwọ ló ń pàṣán mọ́ra ẹ lára náà. Ṣé orí mi bẹ́ẹ̀ mi ṣe wáyé? Èmi ò lè pàṣán mọ́ra mi lára o. Gbogbo iṣẹ́ tó náà pẹ̀lú mi. Èmi ò lè waste talent mi. Mo máa fi jayé dọjọ́ alẹ́ mi ni.
Ìyẹn fi sílẹ̀. Ṣojú lásán náà fi kọ́ sílẹ̀ tó fi sanwó wọ́n wá ní ká fi iṣẹ́ sílẹ̀. Má gọra ẹ̀. Ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi I swear, ká ní mo mọ̀ pé nǹkan tẹ́ pè mí sí ni mi ò ní dá yín lóhùn. Mo ṣáà sọ fún babaláyé mi tí mo dájú pé látàárọ̀. Ẹ kàn sọ fún mi pé àná ọ̀rọ̀ tó wà important tó yẹ mo ṣe tẹ̀lé yín. Ní ilé ìgbòho rubbish. Ẹ kàn máa lọ ẹ kà program gbogbo ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi. Ní dá yín. Ẹ̀yin bí ẹsẹ̀ ẹ kàn máa lọ ọ̀tá.
Náà ṣàánú sí àwọn ọmọdé sí. Ẹ́ ṣe kàwé tí wọ́n lọ sí sùn. Táwọn pẹ́rẹ́ǹtì wa náà kú wa lórí. Wọ́n ṣe pé mi náà ṣe wà ní báyìí tó tẹ́ mi lọ́rùn pé mo pé Ọlọ́run á ṣe ìyanu.
Ah, májà, báwo ni ibi tó lọ?
Ẹ wò, bákan náà lọmọ èṣù rí kọ́ bọ̀ tó dán báyìí kò rí gbà mọ́.
Ah,
Everybody kàn pariwo kò sówó, kò sówó, kò sówó ni. Kẹ́ ẹ ti sún mi jàre.
ah, so bí ti báwo?
Ẹ̀hẹ́, báwo ni ibi alájọpẹ́ iná lẹ ti fẹ́ lọ gbowó?
Wo máa wo ń tiẹ̀, wọn ò fún mi lówó. O ṣáà mọ̀ pé ọwọ́ Fúnṣọ́ ni owó àjọ máa ń wà. Ọpẹ́lọpẹ́ Ṣayọ̀ ló gbà mí lẹ́ lọ́wọ́ Fúnṣọ́ lẹ́nu. O ṣáà mọ̀ pé bí ọmọ lè jẹ́ sí mi, bí àbúrò lè jẹ́ sí mi. Ó yẹ̀yẹ́ mi débi pé ibùdó kan ó fẹ́ pè mí lólè. Ṣayọ̀ ló sọ wípé a fúnra ẹ ní bírèèni náà.
Ẹ̀ kí ló wá lóde tán fẹ́ pariwo lè léyìn lórí? Ṣe bówó tẹ́ ẹ dá sọ́wọ́ wọn lẹ fẹ́ gbà? Ẹ̀yin fẹ́ yáwó ni.
Ayé àgbà wò má yẹ kí n tán ẹ, èmi náà fi agbára mi mo fi wọlé. Òótọ́ ò lè sọ fún wọn má sọ̀rọ̀. Gbogbo oṣooṣù báyìí ni máa ń gbọ́ owó àjọ lọ́wọ́ wọn. Oṣù kan òdílẹ̀ kí n má gbowó àjọ rí.
Ẹ bọ̀ gbogbo owó àjọ tẹ́yìn náà gbà kí lẹ fi ń ṣe? Ẹ fi gbàjọ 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 lágbàlè.
Wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé o lòdì èlò láàrin ibi car wash 250, 300 tó ń kólé wa lọ́wọ́? Èlò là ń pa, èlò láàrin nídìí car wash? Ṣé di car wash ni mo fi ń ra oúnjẹ sílé, ni mo fi ń ra oògùn kan sí owó àjọ yẹn náà ni. Kódà bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, má jẹ́ kí n tọ̀ ẹ́. Èmi gan ò tiẹ̀ fọkàn sí. Wọ́n ní mo ti gba àjọ tọdún yìí àti tọdún tó ń bọ̀, mo ti gbà papọ̀. Kódà gan ibi tí wọ́n sọ dé gan, wọ́n ní àjọ ti December àti January gan tó ń bọ̀ kò ní kàn mí. Ó ti di àjọ ọdún kẹta sí kẹrin gan kí tó lè gbàjọ.
Ẹ kí la wá fẹ́ ṣe báyìí àkànlè máa wò wọ́n.
Wo my dear, èmi náà ṣì ń ro nítorí ẹ̀gan ni mo jókòó sí, mo ti ra bọ́ọ̀sì ₦30. Mo ṣe ń jẹun tí jẹun kankan látàárọ̀, èmi náà ṣì ń ronú sí ni o. Ó ti sú mi o.
Ẹ wo, ó ti sún èmi wá láti ṣe nǹkan o. Ẹ̀hẹ́, kí má tiẹ̀ gbàgbé níjẹta tí mo jáde, ó mo máa pàdé bọ̀dá Tolú. Bọ̀dá yẹn ti wà òkè gan-an. Ah, in fact, Ọlọ́run ti gbà fún wọn. Tí bá rí mọ́tò tó ń wọ̀, ẹṣin ńlá ni.
Wo gbàgbé àwọn bàbá aláyé ni wọ́n sọ yẹn. Ṣebí Tolú ni wọ́n rí àbí? Tó bá tún wá rí Tóbi, ṣé Tóbi ló tún wá rí? Tó bá tún wá rí Kọ́lá, tó tún wá rí Báyọ̀ ó friend bí tí mo sọ fún ẹ yẹn, gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Àwọn yẹn ti wà òkè, wọ́n ti ní láárí gan. Ọlọ́run náà dẹ̀ ṣe tiwa.
Anyway, Ọlọ́run á ṣe tiwa náà.
Àmín, àmín, àmín.
Ẹ bọ̀ ìgbà tọ́rọ̀ rí bẹ́ẹ̀ yẹn kọ́kàn lèmi wá ń rò pé bóyá kó kúkú wá lọ bá wọn. Ojú tó ṣàtìmọ́ ni rí òde lóhùn ẹ̀kọ́. Ẹ kí n bá explain gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, especially ti màmá, ó dá mi lójú pọ́n máa help wa.
Wo má yẹ kí n tọ̀. Mi ò rò pé bóyá pé yẹn lè wọ ọkàn torí pé kí ni kò tinú ọkàn mi wá.
Ah, Farouk, má ṣe bẹ́ẹ̀. Tó o bá tẹ̀ torí nǹkan kan, tí yóò bá torí iṣu jẹpo, èèyàn máa ń torí epo jẹṣu. Wo torí màmá ni kò wo. Wọn náà wo bí màmá ṣe ń ṣe nínú ilé. Ẹ èló la fẹ́ fún wọn lọ hospital tá a torí ẹ̀ ta àwọn ọmọ nù yàrá. Ó wá torí màmá wa lọ bá wọn kán help wa. Ah, jọ ọkọ mi, mo fọlọ́run bẹ̀ wá lọ bá wọn.
Ṣáàjà, mo ti gbọ́. Máa wọlá ìfẹ́ tó wà láàrin mi pẹ̀lú ẹ̀. Máa dẹ̀ wọlá ìyá tí ìyá yẹn jẹ́ nítorí tèmi. Máa lọ, kò sí problem.
Wá lọ bá wọn.
Ó máa ń kémi lè lọ mọ́lẹ̀ nítorí mo ní mọ́tò kan tí mo fẹ́ fọ́ ǹbẹ̀ yẹn tí mo fẹ́ gba bíi ₦300.
Kí n fi kún àwọn owó àjọ kékeré tó kù lọ́wọ́ mi ká fi ra nǹkan sílé. So tí n bá ti wá dé, tó wá di lọ́la, màá lọ lọ́la Ọlọ́run, kò sí problem, kò ṣe máa jà.
Ẹ wàá ṣáà lọ rí wọn lọ́la. Kò tiẹ̀ lè ní, kò tiẹ̀ lè ní kémi náà bẹ́ẹ̀ jẹ́ mi gan.
Ah, ẹ̀yin ọ̀rẹ́ mi, Ọlọ́run ṣe fine. Ah, báwo ni? Ah, ọ̀rẹ́ mi, ah, báwo ni, báwo ni, báwo ni, kí ló ṣe?
Bàbá yìí kúrò wájú mi. Ṣé o pariwo ta lélẹ́yìí? Kí ló ń ṣe ẹ́? Kí ni problem ẹ̀?
Ẹ bí gẹ̀ irú ọwọ́ ìdàdà ṣé jẹ́ ẹni tó yẹ kó máa dúró tì wá àbí tó yẹ kó máa kí wa?
Ok, ṣé o fẹ́ jà á lólè ni? Àbí kí ló wá ṣe mí báyìí?
Ẹ ok, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí mo ti torí ẹ̀ wá. Ara màmá mi ò yá, ó dẹ̀ rẹ̀ wọ́n gan, but ìgbà tí mo rò sọ́ọ̀tún tí mo rò sósì, mo ṣe ní mo wá bá yín. Mo ní ìdí ₦20,000 ní, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Will you shut up? Tó kàn pariwo, tó kàn pariwo, ara màmí ò yá, ara kí kò yá. Ṣé àwa jẹ́ family ẹ̀ tó kàn wọ́n wá kú délé lórí? Àbí ṣé àwa jẹ́ dókítà ni? Ṣé o ti gbàgbé ni? Ìwọ ti gbàgbé? Nígbà táwa sọ fún ẹ pé káwa mú ẹ lọ síbi tí wọ́n ti mọ àṣírí owó, ó sọ pé ó tẹ̀lé wa, àwa lówó tán, ó wá òun dọ̀bálẹ̀ káàkiri. Rubbish.
Ó dà, ẹ má bínú. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ara màmá mi ò yá, then mo dẹ̀ ní ìdí bíi ₦20,000 fún wọn. Kò dẹ̀ síbi tí mo lè lọ, ẹ̀yin nìkan náà nìgbọ́kàn lé mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí ẹ̀ ni mo ṣe wá.
A máa fún ẹ 20,000.
Ẹ̀yin lẹ máa fún mi, of course.
Owó tó ṣiṣẹ́ oṣù alápò. Gbọ́dọ̀ tó wá síbí tí òun mọ nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ máa ń ṣe ni. Ṣé kò yẹ kó fún wa ní notice pé òun fẹ́ rí àwa tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́, àwa tó jẹ́ pé wọ́n ń fi wá tọrọ ọmọ, kó sọ fún wa pé ẹjọ́ sá o, mo fẹ́ wá rí yín o, bóyá ó máa tẹ́ wa lọ́rùn ká ní kó wá, o kàn ń jábọ̀ bí ẹran tí olókùn lọ́rùn. Wá débi oní ₦20,000 o apart lọ́rọ̀ tiẹ̀. Ẹ biggest, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá a sọ nǹkan kan nílé lẹ́ẹ̀kan pé ẹ ní kí làwọn kan náà.
Àbùjọ kí lórúkọ mọ́tò tó sọ fún ẹ lọ? Ti gbọ́ 2014 Toyota Camry. Ṣòtìrì, àwa lówó lówó, àwa máa jáyé kú. Jẹ́ kí n sọ kí nìkan fún ẹ, ṣó mọ LAX? Ó dẹ̀ mọ Wizkid tó máa sọ pé "Where is my caro?" Caro ti tèmi lélẹ̀. Tọmọ ṣe rí. Sórí ibi tí mò ń ná gbogbo owó mi lélẹ̀ lórí lélẹ̀, ó dẹ̀ fún mi ṣe 24/7 tó ń tọ́jú mi, èmi gbọ́dọ̀ tọ́jú ẹ̀ à ń gbèjì. So ìwọ ò lè jẹ́rú ayé nítorí pé òṣòwò tó wà.
Ó máa tẹ́ yín lọ́rùn àbí? Ókè pàdé ẹ̀, mo bìlí pé tá à ń lọ yẹn kò yẹ ká pẹ́ ká tó débẹ̀. Bóyá ká fún wọn lówó cab kó tètè lọ check mọ́tò tó ní ìdí.
Ó dà bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ mi àjọṣe kékeré ni. Ìgbà yẹn wọ́n lawọ́ gan bẹ́ẹ̀. Owó dà, ọ̀rẹ́, àjọṣe kékeré ni.
Oh yeah, okay. Babe mi wá jàre ọ̀rọ̀ irú káàbù lélẹ̀, kẹ lọ káàkiri, kẹ lọ wá irú mọ́tò tẹ bá fẹ́.
Oyè ìyẹn sáà tó mọ̀ tẹ́ ti máa wá.
Tẹ̀mí ní máa sanwó mi. Tó bá súnmọ́ mi, kí ni problem ẹ̀? Mo ní kó bá súnmọ́ mi. Ló ṣe é. Tó bá pẹ́ jù bẹ́ẹ̀, màá ní pé kọ́lọ́pàá gbé ẹ. Ọ̀dẹ̀ wo tó ṣe rí. Baby, go.
Ó dà, mo ti gbọ́ ẹ, but ẹ ṣe favour kan fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fún mi ní ₦500, bóyá kí n fi wọ mọ́tò àbí kí n gbọ́kadà délé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Kí ló ń wọ́rí ẹ̀ náà? Mo ti gbàgbé nǹkan tó sọ ọjọ́ kìíní àná ni. Síbí wọn bá wa sọ pé ta là wá, kí làwa jẹ́? Wọ́n wá ń béèrè ₦500 ẹ lọ́wọ́ ti wà. Ó tún wá sọ tán, ó lé mi olóúnjẹ ìyá, olóúnjẹ òṣìṣẹ́, bẹ́ẹ̀ mi níbi máa ń pa kiri. Òun fún oúnjẹ, òun fi èbú ara ìgbà yẹn, òun fi bú èmi. Àwa lélẹ́yìí o, àwa olóúnjẹ òṣì, olóúnjẹ ìyá, àwa lélẹ́yìí. Báyìí kí n tẹ̀ ẹ́, one pin kò lè jábọ́ látọwọ́ wa sọ́dọ̀ ẹ̀, àfi tíwọ náà bá ṣetán láti gba nǹkan tá à ń sọ. Lẹ́yìn yẹn sọ̀rọ̀.
Ẹ Ọ̀rẹ́ mi, má ṣe ní báyìí.
Kí ló ń ṣe ẹ́? O fẹ́ kí n fún ẹ nígbà ju bọ̀tà. Ọmọ má súnmọ́ mi o, mò ń pààrà lọ́wọ́ o, mò ń gbèrìn ní o.
Ọ̀rẹ́ mi
Àgbà ìdánù o, mi ò mẹ́rí o.
Tolú, mo ti mọ̀ ẹ́ lólò rẹ̀ gbọ́.
Tó bá tún pe Tolú bẹ́ẹ̀, tó bá pe Tolú, wà ní.
Tó jẹ́ wọ̀ láti retí látàárọ̀.
Máa ìyá má dẹ̀ tí bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ lẹ́nu, o ò ní believe. Máa ìyá má yẹ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ṣé bí wọ́n ló fún mi ní advice lánàá pé ká má máa wo màmá rẹ̀ báyìí, kí n lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi tó lówó ni wọ́n pé wá help me. Tó bá gbọ́ ẹ alágbòjẹ̀jì olómi gàrí, wọ́n fi mí pa débi pé kò sí ọ̀kan tí mo béèrè lọ́wọ́ tí wọ́n ṣe fún mi. Aláàkọ́, mo sọ pé ara ìyàwó ìyàwó ní ìyá tiẹ̀ àbí ìyá tàwọn, ìyẹn dúró bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fún mi ní àwọn èébú lóríṣiríṣi. Wọ́n wá kó àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick kan, wọ́n kó wọn sẹ́gbẹ̀ẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ mi. Wọ́n pè mí lólóorun, wọ́n pè mí lónídọ̀tí. Owó tí mo tún torí ẹ̀ lọ wọn fún mi, èyí tó wá jẹ́ pabambarì. Wọ́n wá ń sọ láàrin ara wọn láwọn ọmọ tó kó sẹ́gbẹ̀ẹ́ pé ṣé èmi wọ́ọ̀tì ẹni tó yẹ kó máa pe àwọn lórúkọ?
Ẹ kí ló wá fẹ́ jẹ́ kó máa fà wọ́n?
I don't know. Nǹkan tójú mi rí lẹ́nu yìí
Ẹ ṣé kò sí bọ̀dà?
Nàìjíríà, báwo lè sọ̀rọ̀ bí ọmọdé báyìí?
Bí wọ́n ṣe ti gbàgbé. Ẹ máa gbà mí. Dúró lọ, wọ́n láwọn ọmọ títí ẹni sùkúl wọ́n wà nílé, mo tì wọ́n mọ́nú yàrá. Ìwọ ń yá wèrè kan lówó kó fi lọ dájọ́. Àbó òní pàrọ̀ yẹn ó rùn létí ni. Ó mọ bó ṣe ń rùn, wọ́n ò gbọ́ fúnra rẹ̀. Farouk.
Ó bá lè ń sọ̀rọ̀ báyìí náà, ṣe báwọn ọ̀rẹ́ mi. Ó mọ̀ pé ńgbà tá a báyìí tí ní nǹkan kan lájọ jẹ́ set. Téèyàn bá ti ń lówó lọ́wọ́ àkì í ṣẹgbẹ́ mọ́. Bó ṣe ń ṣẹlẹ̀ sáwọn ọmọdé náà ló ń ṣẹlẹ̀ ságbàlagbà. Èmi pẹ̀lú wọn ń ṣẹgbẹ́ mọ́. Ẹgbẹ́ kẹ̀.
Ní kí la wá fẹ́ ṣe sọ́nà?
Òun náà ni mò ń rò. But màámi nǹkan ṣe wọ́n wà nílé.
Ṣé ló ń pariwo ara ríro, ara ń ro àwọn, ara ń ro àwọn, àkànlè máa wò wọ́n báyìí ní ilé.
O a ní màá lọ yọjú sí wọn.
Wọ́n àkànlè máa wo màmá ràn báyìí o.
Ẹ ṣe ẹ lọ́nà, my dear, but àwọn ọ̀rẹ́ nǹkan ṣé ò lè bá mi ní kankan yá lọ́wọ́ wọn ni?
Nígbà mo máa tẹ̀ láti wá wọn lọ, ṣùgbọ́n àkànlè máa wo màmá ràn báyìí o.
Ṣé ti fẹ́ máa yọjú sí wọn? Má pẹ́ o.
Ìgbà jẹ́ kí èmi náà sáré pọn mi mú tí.
Yes, mo ti wò yín nínú ilé ibi ilẹ̀ jókòó sí mi.
Tó bá rí bí mo ṣe ń là, bí mo sọ fún ẹ pé ibà ló ń ṣe mí, ogún yìí ti pọ̀ jù. Mo wá ní kí n bọ́ta kí n wá gbatẹ́gùn ìgbà tí ò sí iná.
Bẹ́ẹ̀ni, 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 Ọlọ́run á fún yín lálàáfíà.
Báwo dẹ̀ ní ti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lọ?
Ah, màámi, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Ibi tí mo lọ, tẹ́ bá rí nǹkan tí Tolú àti Tóbi tí wọ́n ṣe fún mi lénìí, ẹ ní bìlífù. Mo ń sọ fún Tolú àti Tóbi, mo ní ara ìyá wa ò yá. Tolú àti Tóbi ń sọ fún mi pé ṣé ìyá tèmi àbí ìyá tàwọn?
Kò tí ì sí nǹkan tí wọn ò fi mí wélé mi. Kódà gan wọ́n pè mí lórí òun gan. Bẹ́ẹ̀.
Kí ló dé? Àwọn ọ̀rẹ́ ẹ̀ báwo? Kí ni tèmi àtàwọn ọ̀rẹ́ ẹ̀?
Ṣé mo pé owó pọ̀ lọ́wọ́ wọn?
Fàrúkù, owó pọ̀ lọ́wọ́ àwọn òbí wọn. Ṣé owó pọ̀ lọ́wọ́ èmi ni? Nítorí pé mo ti ń rówó fún ẹ lásìkò. Tó bá béèrè tiwọn náà ti máa ń fún ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn náà. Ẹ́ à kéèyàn dẹ̀ fún ẹ tí wàá máa bínú. Àwọn méjèèjì ṣáà
Promise mi pé tí gbogbo wa bá ti dàgbà.
pé Tolú lè lanúlẹ̀ láti sọ ohun tó sọ jáde lẹ́nu sí èmi. Àbí
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
àti tó.
Màmí ẹ̀ mọ̀ tí wọ́n ṣe, Ọlọ́run máa bá mi fún yín lálàáfíà. Lágbára Ọlọ́run, mo ti báyàwó mi sọ. Gbogbo eré tèmi náà bá máa sá lágbára Ọlọ́run tó máa fi lálàáfíà. Máa sáré. Àmọ́ mo kàn fẹ́ ṣe kọ́kọ́ sí. Mo fẹ́ dé ọ̀dọ̀ àfáà yìí bóyá mo lè bá yín rí nǹkan tí mo lè bá yín gbà. Màmí, Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ má bínú sí mi. Bàbá, ẹ̀kúnjọ́ mẹ́ta máa ń jẹ́ àbọ̀. Ah! Bàbá, kò sí àti ó wà, àwọn méjèèjì jẹ́ ọ̀rìn ni o.
Ṣẹlẹ̀ kí ló mú wèé wá?
Ẹ ṣe alákọ̀ọ́kọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lára màá mi ò yá gan seriously. Ìyẹn dé ní. Mo wá try láti lọ bá àwọn ọ̀rẹ́ mi. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé Ọlọ́run ti gbàdúrà wọn ti lówó lọ́wọ́, tó ń fowó ṣayé, tó ń jayé bó ṣe wù wọ́n. Mo wá ní kó fún mi just ₦20,000 kí n fi take care mọ́mì mi. Àfa ìbílẹ̀ pé kò sí nǹkan tí wọn ò fi mí wé tó. Kódà gan bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n sọ pé olóòórùn ni mí. Bàbá, mo ti confuse mind mi. Ẹ jọ torí Ọlọ́run, àfáà nínú lẹ́yìn Ọlọ́run ànábì ló kàn, lẹ́yìn ànábì ó kó àwọn ṣéwù, lẹ́yìn àwọn ṣéwù ní àfáà ló kù. Ẹ ṣàánú yẹn, gbà mí. Àṣírí ó ń bẹ lọ́wọ́ àfáà, agbára ń bẹ lọ́wọ́ wòlíì. Ẹ fún mi láṣìírí, èmi náà fẹ́ lówó, mo fẹ́ da ẹgbẹ́ mi lọ, mo fẹ́ kúrò nípò olóòórùn táwọn èèyàn fojú ẹ̀wò mi. Bàbá, ẹ ṣàánú yẹn jọ.
Bro Farouk.
Bàbá.
Ṣé ẹ tó wà sí tí mo máa ń ṣe gbogbo ìgbà fún yín? Wípé ta ló lówó? Kí ni ìtumọ̀ owó? Àti pé gan kí ni ìtumọ̀ owó kì í sùn? Ẹ mọ̀ pé gbogbo àwọn náà ṣe wá sí fún yín. Àmọ́ mo ti wá rí sí pé tàbá wá ní à ń lọ ní láyìí táwọn wí fún yín tẹ́lẹ̀, ó máa fẹ́ lágbára díẹ̀ fún yín. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó yé yín ni pé owó tẹ́lẹ̀ fẹ́ ní àṣírí wà lóòótọ́. Ẹ ní owó yìí o, àṣírí tá a bá fẹ́ fún yín tẹ́lẹ̀ wọn sà nákàlí, ẹ gbọ́dọ̀ sún, ẹ lè gbọ́dọ̀ tó gbé lórí ẹ̀.
Ah! Bàbá, mi ò gbọ́dọ̀ sùn, mi ò gbọ́dọ̀ tó gbé.
Bẹ́ẹ̀ ni o, tọ́lọ̀ bá wá lè fún yín ṣe tẹ́sùn tẹ́tò gbé lórí nákàlí, wàláhì ti dolówó. Gbogbo ayé ló mọ̀ yín lórí owó náà. Kódà ní Nàìjíríà wà yìí, tí wọ́n bá kọ́ fẹ́ ta lówó, ẹ mọ̀ jẹ́ ní àkọ́kọ́.
Ẹ tí n bá wá sùn kọ́?
Ewu wà ń bẹ o, kódà aburú wà ń bẹ. Tẹ́ bá wà lè lọ sùn pẹ́rẹ́ abẹ́ lọ tó gbé, Ọlọ́run ohun tó lè dá sí. Àwa fún yín nákàlí náà báyìí. Nákàlí náà ní kò jù báyìí lọ. Ìtẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí sáà ní tẹ́ bá parí ilé ìkejì tẹ́ bẹ̀rẹ̀ náà ní pẹ̀lú ògbó Ọlọ́run àtìlẹ́yìn ànágbà Muhammad, ká tó oṣù 2 sígbà tá a wà yìí, ẹ ní owó débi pé kò sẹ́ni tó lówó tó yín. Kódà tó bá ní ní Nàìjíríà wọn kọ́kọ́ mú olówó, ẹ̀yin lẹ́ máa jẹ́ ní àkọ́kọ́ mbẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run. Ẹ gbọ́dọ̀ sùn, ẹ sì gbọ́dọ̀ tó gbé. Tẹ́ ẹ bá lọ sùn, tẹ́ ẹ bá lọ tó gbé pẹ́rẹ́ tọ̀ yòókù kù sọ́wọ́ Ọlọ́run o.
Bàbá, ẹ ṣe lágbára Ọlọ́run, èmi náà ní jọra mi lójú iwájú yín. Gbogbo ẹnu ẹ̀gbọ́n òṣì táwọn ọ̀rẹ́ mi tó fi ń pè mí, Ọlọ́run ti sọ pé òpin nìyẹn. Ah! Bàbá, wọ́n á gbà.
Sílé ayé, káàbọ̀ sílé owó, káàbọ̀ sílé ọrọ̀. Ní báyìí, níwọ̀n ìgbà tó ti wà sí ilé ajé wa ní àyè tó sì fẹ́ lówó, o ti ṣe náà ti gbégbá. Bẹ́ẹ̀ ni, ṣé o nígbà tó ń wò yìí tó o bá gbé ìpele ayé rẹ tó fi lówó láyé? Kí ló wà bẹ́ẹ̀? Ọ̀nà tí kò fi lówó nígbèsí ayé rẹ ló wà bẹ́ẹ̀. Yàrá. Ṣé o rí àwọn mẹ́ta tó ń wò lórí ìdúró yìí? Àwọn tó di orílẹ̀-èdè wa múlòpọ̀ yìí, wọ́n ní burúkú ọwọ́.
Ah! Tolú, Tóbi, Kọ́lá, ha! Yẹn ní pé ìdí ajé yín rèé, ìdí ọ̀rọ̀ yín rèé.
Láti lọ, wọ́n sọ. Kí ló fẹ́ sọ? Tó o bá sọ, ó jọ náà pé Nàìjíríà jọ.
Ọmọ rántí o, ọmọ má gbàgbé ọ̀rọ̀ ẹni tí ìwọ ń ṣe. Ìgbà là ní àsìkò ìmọ̀
Yé! Yé! Mo dáràn o. Ẹ jẹ́! Ah! Mo dáràn o. Yé! Àgbà mi o! Ọ̀pọ̀ ẹ̀jẹ̀ mi. Yé! Ah!
Kasim, sáré lọ létí lọ pé màmá wá. Ọ̀gbẹ́ni náà wá pẹ́ o.
Mama, mọ́mì, ibi lẹ̀ ṣe wà. Ìyàwó ọmọ yìí ni mo rí wọn ní títì, ẹ̀jẹ̀ ti bo gbogbo ara wọn nísàlẹ̀. Àwọn èèyàn pé bò wọ́n síta.
Ìyàwó ọmọ mi, ẹ̀jẹ̀ pé bò.
Ẹ̀jẹ̀ ti pé bò wọ́n
Níbo ni Kasim ní sọ́ọ̀nì lọ títí ìbò ni ìyàwó ìṣáájú ọ̀yà Kasim. Ayé mi o.
Ẹ̀jẹ̀ ń yá lára ìyàwó yín gidi wọn ni.
Ìyàwó mi.
Ìyàwó yẹn ẹ̀jẹ̀ ń yá lára ẹ̀ gidi. Ó yà wọ́n ṣàwọn pé màmá sì sínú lẹ́yìn ìsàlẹ̀ ìsàlẹ̀ bẹ̀rẹ̀ ló gbà lọ.
Ìyàwó mi.
Ìyàwó yẹn ẹ̀jẹ̀ ń yá lára ẹ̀.
Ẹ̀jẹ̀ yá lára ẹ̀. Ọ̀nà tó lọ́wọ́ gbà.
Ìsàlẹ̀ báyìí, ìsàlẹ̀ báyìí ló gbà.
Ah, ń bọ̀ àbúrò.
Kasim ọ̀hún kọ́ta ní kò lọ pé màmá wá látàárọ̀ kò tí ì dé. Ẹ ṣàṣe sùúrù.
Ẹ máa bọ̀ máa ibẹ̀ yín ni mà. Ibẹ̀ yín ni, ibẹ̀ yín ni.
Ṣé Zainab? Zainab, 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 kí ló dé? Zainab, Zainab, kí ló ṣe ṣẹlẹ̀?
Mo máa kàn lọ náà ní lójijì mo kàn gbọ́ dúró.
Mami, sign up. Mami, sign up. Mami, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ní orí, ẹ rí ẹgbẹ́ hospital, hospital.
Ah, ẹ̀jẹ̀. Ah. Yé.
Àmọ́ ní rírú ẹ̀ mọ̀.
Ní jẹta ń jẹta tí ń kiri lọ, mo rí ìyàwó yín. Àbí bó ṣe dànù gbà tí ń kiri lọ ni mo bá rí ìyá Kíkẹ́. N bá ní ìyàwó bọ́dà Farouk ńkọ́ o. Wọ́n bá ní ìyàwó yín mọ̀ ti kú lánàá. Báwo ló ṣe wá jẹ́?
Wo, mi lè parọ́ fún yẹn, mi tiẹ̀ lè explain pé bó ṣe ṣẹlẹ̀ rí.
Ẹni tí mo dẹ̀ rí ní ìjẹta tí mo ní à, ìyá àbejì o, ìbejì lẹ́ẹ̀bí o, tẹ́ bá bí ìbejì o, màá lọ sùn 3 o, màá lọ ọjọ́ 3 o. Ha, báwo ló ṣe wá jẹ́ báwo? Ọmọ ikú má ṣe ká o.
Ẹ̀dá tó ṣeré eléyìí kò ní í kú.
Ọ̀rẹ́.
Ẹ wo, ẹ ṣe mọ ọbẹ̀ tí lálejò ní ìtùpadà wá wò yìí. Ẹ mọ́ sunkún, ẹ ṣé o, àní firú ẹ̀ gbá o. Ẹ mọ́ sunkún mọ́ bọ́dà Farouk o, ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́, sọ fún mi wípé nǹkan tí mò ń gbọ́ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí.
Òótọ́ ni o, òótọ́ ni o, òótọ́ ni. Wo bó ṣe fi mí nìkan sílẹ̀ tó dẹ̀ mọ́ condition tí mo wà.
Tó tó tó, má kí mọ́. O notice bóyá doctor ti complain nípa oyún yẹn tẹ́lẹ̀ àbí nǹkan kan ṣá?
Big Show ní ọ̀rẹ́ wa, ó ṣàbọ̀, ó jẹ́ mí ní ₦5,000 ní kí dẹ̀ tí mo kí ti bá lọ sí owó yìí o, lórí wọn pé Big Show lóògùn. Lóòótọ́ wíwé dé ọ̀dọ̀ Big Show nìyẹn, ló bá fún mi ní ₦3,000 nínú ẹ̀. Ilé náà ni mò ń bọ̀, bí mo ṣe pàdé ìkan nínú àwọn ọmọ tàjọ ń gbélé nìyẹn, ló bá sọ fún mi pé ọ̀gá Farouk, ẹ̀jẹ̀ ń yá lára ìyàwó yín. Ìgbà tí mo máa débẹ̀, mo bá màmí àtòun arọ́ṣẹ́ lọ sí hospital. Bó ṣe ń dẹnu ọ̀nà hospital báyìí ló ṣe aláìsí nìyẹn.
Ń pẹ̀lú èèyàn kankan ò dẹ̀ jà tẹ́lẹ̀ mí ládùúgbò àbí nǹkan kan?
Ah, Táyọ̀, ó dẹ̀ ṣe bí ẹni pé òun mọ̀ ìyàwó ẹ̀, ṣé ó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tọ́ ni?
Ah, but nǹkan tó pamọ́ ojú Ọlọ́run tó, Ọlọ́run kedere tó dá gbogbo wa, ó ti lákọsílẹ̀ fún wa. But tó bá wá jẹ́ pé èèyàn mọ̀ ń pa oyún yẹn àbí èèyàn mọ̀ ń pa ikú ìyàwó ẹ̀, sórí èmi ṣó mọ̀ pọ́lọ́pàá ni mi, máa make sure pé mo rí ẹni yẹn, mo dẹ̀ get arrested, mo tì í mọ́lé.
Ọ̀rẹ́, jọ má ṣe pé jẹ́ ká fi wọ́n lẹ́mọ̀ lọ́wọ́.
Má sọ bẹ́ẹ̀ yìí kálẹ̀ yàn.
Àdúrà ní tẹ̀wọ́n bá mi ṣe kọ́lọ̀ tẹ̀lé ẹ bẹ́ẹ̀ rẹ̀
Tó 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 tó.
ó sọ fún mi kó fẹ́ lọ.
Sorry, sorry.
Ọmọbìnrin yìí ló tún help mi. Ìwọ náà sábà pé iṣẹ́ fọ̀gànáìsà tí mo ṣe, iṣẹ́ náà dàbí alára.
Gbogbo wa ládágbádá kú, kò sẹ́ni tí ò ní kú. Àkọọ́lẹ̀ tiẹ̀ nìyẹn.
Ẹni tó ṣe léyìí fún ìyàwó mi.
Ẹni tó ṣe léyìí
Wo ẹ.
tí ẹ máa bàjẹ́ ni. Tó bá jẹ́ pé ó lọ́wọ́ èèyàn nínú, kódà mo ń sọ pẹ̀lú agbára Ọlọ́run tí mò ń sìn tí mo fi ṣiṣẹ́ ọlọ́pàá yìí, kò ní pẹ́ kú tẹ̀lé.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ní sùúrù náà. Ọ̀rẹ́, ní sùúrù, ẹ jẹ́ ká fẹ́ nìyẹn sílẹ̀.
Alẹ́ nìyẹn máa.
Ẹ̀yin guys, ẹ má yẹ kí n parọ́ fún yín. Ẹ mọ nísìsiyìí tí mo fẹ́ ká wá sí i. Mo dúpẹ́ lọ́wọ́ ni. Tolú, Báyọ̀, ẹ má yẹ kí n parọ́ fún yín, ayé dùn jẹ jìyà lọ. Àbẹ́mi náà kọ́ rè Tolú, ó ti gbàgbé ni èmi adẹni tó ń ṣe bó ṣe wù mí tí mo kàn ń lọ láàárín obìnrin tí mo ṣe.
Ṣé wọn náà rí páyé dùn sí? So ọmọkùnrin tí ò bá lówó lọ́wọ́ ó yàtọ̀ sókú o.
Òkú ni. Tọmọkùnrin ò bá ní owó lọ́wọ́ kò yàtọ̀ sí òkú. Àbí o fẹ́ padà sí situation tó wà tẹ́lẹ̀?
Láíláí, mo dá padà, mo dá padà.
Èmi gan mo bá rí gúùpù ẹ bá lásìlẹ̀ ṣe fẹ̀ sílẹ̀.
Sórí jẹ́ kí n sọ kinní kan fún ẹ, ayé tá à ń jẹ nínú bẹ́ẹ̀ ayé kékeré ni. Màá wá mú ẹ lọ sí ibì kan. Kí ló rò pé wà lọ́wọ́ mi? Owó burúkú lọ́wọ́ lọ́wọ́ mi tó ṣe ń wò mí. Tó bá ti ń rí mi kó máa sọ pé owó, owó lórí, owó wà lẹ̀. Sórí tí máa gbé ẹ débẹ̀ yẹn tán, àwọn ọmọ yẹn wọ́n máa bọ gbogbo ẹ̀, wọ́n á bọ̀ tán. Wọ́n á máa fọwọ́ bù báyìí.
Yé! Yé! Ọmọ àṣẹ ni ti dẹ̀.
Mo ṣe ní òlòlòlò.
Mo fojú fún mi ẹlẹ́gbẹ̀ẹ́ tèmi mo rẹwà mi ò débi kan tó lówó.
Àṣẹ ni ló fi ń wọ́pọ̀. Àṣẹ báyìí lòkété fi balẹ̀ sọ̀rọ̀. Ṣàngó kíkọ wo ológbò òrìṣà kíkọ wo bí. Atare kíkọ wo eégún. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Oṣó ìjọsìn àjẹ́ ìjọba dáṣe kì í jẹ́ ètò àtọ́ṣọ́ ìtàjẹ̀wọ̀ kì í péjọ ní òun gọ̀. Àṣẹ báyìí ni wọ́n fi mú òkú àṣẹ lòkété fi balẹ̀ sọ̀rọ̀. Ṣàngó kíkọ wo ológbò òrìṣà kíkọ wo bí. Atare kíkọ wo eégún. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Ó yá, mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ níbi iṣẹ́ tó bá jẹ́ lóòótọ́ ló lò bó ṣe yẹ ó rí. Ẹ ṣiṣẹ́ ọwọ́ yín ó dà. Ẹ lóòótọ́ ni o. Ní báyìí ibi tẹ́lẹ́kùn ti ń sunkún láláyọ̀ ti ń yọ̀, ó yá gbé igbá ìfi ọwọ́ ara rẹ̀ gbélé lórí. Gbogbo tó o bá fẹ́ ní ire, ìdùnnú, àlàáfíà, owó òní kò béèrè lọ́wọ́ rẹ̀.
Ìgbèlè lórí.
Bẹ́ẹ̀ ó yá tẹ́tẹ́tẹ́ wọ́n bá
Kí n máa sọ ọkọ tí mo fẹ́.
tó bá fẹ́.
Ẹlẹ́dàá, mo tọrọ owó lọ́wọ́ ẹ̀ o. Mo fẹ́ di olówó láyé. Mo fẹ́ ní owó ju àwọn ẹgbẹ́ mi lọ. Mo fẹ́ kọ́ ilé mọ́lé. Mo fẹ́ ra ilẹ̀ mọ́lẹ̀. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà mi ò fẹ́ kẹ́ni kankan lówó tó mi. Ìfà tí bá lówó títí tí mo fẹ́ lówó ju gbogbo ẹgbẹ́ mi lọ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ọlọ́run ọba tìmí lẹ́yìn wá tì mí lójú.
Àwọn ará Ọ̀yọ́ ni.
Ẹ̀yìn kò délé.
Ilé ń díbọ́ ni. Ilé tí mo ti yóò jàre ilé ìjà máa lọ ọtí kẹ.
Ọtí ló mú yóò tó ó ti kú ìwà yìí.
Mo sábà ní.
Ẹdùn náà, ẹdùn náà.
Ṣé kò ṣe àbúrò kìlìjì ọmọ ní kókó tọ́ lójú owó ẹyọ tó wá ń gbà rẹ̀? Òun ni o. Nítorí yọ irú ẹnu. Bàbá mi.
Ṣadé ọmọ Ṣubọ́lá, Ṣadé ọmọ Ṣubọ́lá, Ṣadé ọmọ Ṣubọ́lá, gbogbo ibikíbi tí o bá wà, kó wá máa jẹ mi, kó wá jẹ́ èmi Tolú ọmọ Àyìnà, kó máa bọ̀, kó wá gbé owó fún mi níbikíbi tó bá wà báyìí, kó wá gba aṣọ rẹ lọ́wọ́ mi, nítorí pé tí o bá rí aṣọ ẹ, o ò lè lálàáfíà.
Wà á kọ́ aṣọ ẹ̀.
Bá mi gbé aṣọ mi. Bá mi gbé aṣọ mi.
Aṣọ máa fún ẹ ní aṣọ kò lè lálàáfíà. Àmọ́ kí tó fún ẹ, ní láti mú ẹ̀jẹ̀ tó wà láàrin mi àti ìṣe
Fún mi láṣọ mi. Aṣọ mi. Aṣọ mi.
lọ́sẹ̀ tí lè gba aṣọ ẹ̀ sìn, mi ò tí ì lè fún ẹ ní aṣọ ẹ nítorí pé mi ò tí ì lè tán. Má lọ, má lọ. Mo tí ì lè gba aṣọ báyìí.
Aṣọ mi.
Mo tí ì lè gbà. Aṣọ tí. Gbogbo ibi tó bá wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kó máa wá ẹ̀mí tó lórí ni o. Gbogbo tí n bá ti fọwọ́ mi tẹ̀, kó máa jẹ́ṣẹ́ fún mi ni. Gbogbo ibikíbi tí n bá ti ń béèrè owó báyìí, kó máa gbé fún mi ni. Nítorí pé èmi náà ni, nítorí pé owó kì í sùn. Gbogbo ibikíbi tí n bá ti sọ pé mo fẹ́ owó, kí gbogbo
Máa ráyè ká máa fowó bá mi lónìí o. Kò rí ṣe. Kò rí o. Baby.
Kí nìyẹn?
Ah, baby.
Kí nìyẹn?
I told you I am the money back.
My baby heart like fire.
$5 million.
Are you serious? Oh, I'm so happy.
Yeah, baby, tell me, what latest machine do you want?
Baby, I want to change my car.
You want to change your car?
Mm-hmm.
Okay, to what?
I want the 2014 Toyota Camry.
Ó fẹ́ ju nǹkan tó tóbi jù báyẹn lọ.
For now, yes.
Baby, it's all yours.
Are you serious? Thank you so much, honey.
Yeah.
Thank you so máa oppress wọn, àwọn bitches yẹn, wọ́n máa gbà ní school, máa oppress ìyálà ìyá wọn pa.
Oh, my pressure.
Máa oppress wọn ni o, máa oppress wọn.
And from now, you just give it to
Sure, why not?
me. Come here, baby. Come here, baby.
Kí ló dé tá a lè sọ̀rọ̀ nulẹ̀ náà?
Wo ọ̀rẹ́ báyẹn kí n tọ̀ ẹ́, ọ̀rọ̀ nulẹ̀ èèyàn kan kì í sọ́ta o, ọ̀rọ̀ táwọn ń sọ nínú ilé. Wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta kò yé mi.
Lọ́nà o.
Iṣẹ́ ò lọ déédéé, owó gan wọlé bó ṣe ń wọlé mọ́. Ìkẹta ni tí bá sùn, mi ń sùn dáadáa mọ́, mi ń rọrùn sùn.
Dúró, ṣé gbogbo nǹkan tí bàbá dẹ̀ kì ẹ́ nílò pé kó má ṣe, ṣé kìí ṣe pé o ti lọ ṣe báyìí?
Báyọ̀, o trust mi ni. Èyí tó gba jíjẹ mò ń fún jíjẹ náà, èyí tó béèrè fún mímu mo fún mímu, tó lóru gan as usual ó ń gbà.
Ṣo sure?
Ọlọ́run.
Okay, anyway, kò sí wàhálà. Jẹ́ ká pàdé meeting, kó pa àwọn colleagues wa tó kù, ká pàdé bẹ́ẹ̀ by 4 p.m. today. Ṣó ti yẹn sìn, alẹ́ mọ̀ bá ṣe máa iron issue out.
Ẹ ṣé ìwọ ò lè bá mi rí nǹkan kan ṣe sí i?
Èmi kọ́ ni bàbá náà. Èmi kọ́ ni bàbá, ṣùgbọ́n mo fún yín ní assurance 100% pé everything máa wà resolved lágbára Ọlọ́run.
Ẹ Báyọ̀, jọ torí Ọlọ́run.
Ṣé bẹ́ẹ̀ mi ni fọkàn ẹ balẹ̀.
Mi ì fẹ́ padà sí láìpì tí mò ń lò tẹ́lẹ̀.
Ọlọ́run má jẹ́ Ọlọ́run.
Torí Ọlọ́run. Ìwọ náà ṣé inú mọ́tò tó yẹ kí n gbé wá lélẹ́yìn ni ìwọ náà wò náà kò tiẹ̀ yé mi jẹ́ tara mi mọ́. Báyọ̀, torí Ọlọ́run, jọ ṣàánú mi o.
Kò sí wàhálà. Ọlọ́run máa kó mi yọ báyìí kẹ́, Ọlọ́run máa ṣàánú mi báyìí. Nǹkan tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló máa ń ṣe. Ee, ok bàbá wẹ́.
Ó dolúpè mo pè, ó dolúpè mo pè, ó dolúpè mo pè. Àṣẹ tó ń bẹ lára ọká mo gbà á, àṣẹ tó ń bẹ lára ìjímèrè bàbá ọ̀bọ mo gbà á, àṣẹ tó ń bẹ lẹ́nu ògìdàn olólàjù apẹran láìlọ́bẹ̀ mo gbà á lẹ́nu. Nítorí pé kí ni ọmọ aláṣẹ ni mí, alábàá ló láṣẹ, àṣẹ tálágẹmọ bá dá báyìí òun lòṣà òkè ń gbà. Ẹ̀yin ẹjẹ́ mi dà! Káàbọ̀ kúrò iṣẹ́. Ó dà bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, mo wá fẹ́ rán ẹ níṣẹ́ báyìí nítorí pé iṣẹ́ tí a bá rán ikọ̀ òun ni ikọ̀ ń jẹ́. Bẹ́ẹ̀ ni nǹkan mẹ́ta ni mo fẹ́ báyìí. Mo fẹ́ káṣírí mi bò nítorí irun orí abàṣírí orí, èékánná ọwọ́ abàṣírí ọwọ́, èékánná ẹsẹ̀ abàṣírí ẹsẹ̀, fìlà báyìí ní bàṣírí orí, òrùlé báyìí ní bàṣírí àjà. Mo fẹ́ jẹ́ láàrin gbogbo àwọn ẹgbẹ́ mi káṣírí mi kókó. Ìkejì, mo fẹ́ gùn lẹ́mìí, ìtọ́ òun ló ní kí n tọ́, orógbó báyìí òun ló ní kí n gbó kákákáká láàrin gbogbo àwọn ẹgbẹ́ mi. Ìkẹta rèé, gbogbo nǹkan tí mo bá ti ń dáwọ́lé báyìí, iwájú wájú báyìí òun ni kò ti máa wò mí. Nítorí pé kí ni eékúkékù kan ò ní rùn kó borí asín, bẹ́ẹ̀ ni èèràkéèrà kan ò ní rùn kó borí ìkàmùdù. Tọ̀tún tòsì báyìí lẹ́yẹlé fi ń kórè ajé wọlé. Akísan ló ní kó san fún mi ju tẹgbẹ́ mi lọ ní gbogbo ọ̀nà báyìí. Ẹ bẹ́ẹ̀ ni ó dáa fún mi nítorí pé ire ò lórúkọ méjì, Ire báyìí ni ń jẹ́ ire owó ajé ńláńlá àìkú baálé ọrọ̀ kó máa jẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni mo ṣe bẹ̀yìn àgbààgbà 16 ló tún fẹ̀, ẹ jẹ́ kójú mi ṣe. Àbíọ́lá ní ẹ̀yin lè ń fi ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ kan mọ́. Mo tún dé báyìí o, kẹ́ ẹ gbà mí o. Ó yá afẹ́fẹ́ lómi kó fẹ́ ó yá wáyé bẹ́yìn. Ẹ tí ì rí nǹkan kan, ẹ rí mi wò bí ìran. Má jiyàn láfáwúdá wo mi látẹ̀mí lọ, ó ti di aya mi nínú ilé yìí. Èmi pẹ̀lú ẹ̀ yóò jọ máa gbé pọ̀ lọ́kọ àti láya ni, nítorí pé kí ni ó ti di ìyàwó ajé mi tó o sì gbọdọ̀ kúrò nínú ilé mi. Ǹjọ́ bá mi bí a ní ṣe lórí ibùsùn. Dìde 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 dìde. Bó ṣe ń ṣe, mo ní kò dìde ńlẹ̀, ṣáà dìde. Ẹ̀ bí a ní ṣe. Máa bọ̀, kò sí nǹkan tó máa ṣe ẹ́, ikú kan ò ní pa fún mi àrùn kan ò ní ṣe.
Ọ̀gá káàbọ̀. Ẹ̀yin mú mi. Ọ̀gá.
Omi ìṣeré ó rẹ̀ mí rẹ̀ mí.
Ẹ káàbọ̀.
Gbogbo nǹkan tó ń ṣe wá ní sí ẹ̀jọ̀. Ẹ káàbọ̀ sọ. Báwo wọ́n nílé kó bá mi pe ìyàwó mi wá, so ẹ wá kó àwọn nǹkan tó wà lẹ́yìn.
Ẹ bá bàtà. Gẹ́rẹ́ tí ẹ̀yin àti AC yín àti driving license yín tẹ́ ẹ ti jáde tán, iná ni màdámù ti jáde kúrò nínú ilé.
Ìyàwó mi jáde kúrò nílé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Kọjá báyìí, kọjá báyìí, kọjá báyìí. Má má má. Níbo ni ìyàwó mi wà?
Ẹ̀sìkìsà. Mo sọ pé àwọn bá lọ ra nǹkan ní òdì kejì lọ́hùn. Mo sì ní ṣe ń tẹ̀lé wọn torí wọn mọ ibi kankan ládùúgbò yìí, ó sì ní ẹ̀ẹ́dọ̀ wọn bọ̀ ni o.
Wẹ́ẹ̀! Ah! Mo dẹ̀ ṣàlàyé fún yín bí ọmọbìnrin yìí bó ṣe important nínú ìgbésí ilé ayé mi. Ah! Orí bá sọ̀rọ̀ ṣe o. Kò sí bá ṣe máa ṣe kòlò tí ò ní rúgbẹ̀. Lẹ́yìn tí mo mú nínú ẹ̀rọ̀fọ̀ tí mo sọ yín lèèyàn gidi ṣe nǹkan tó yẹ kẹ́ fi sọ fún mi ni. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín. Ihun tẹ dánwò yìí, ajá tó dánwò jọ́ kìnìún àná ó dẹrùn ògùn. Àgbò tó dánwò ó dẹrùn ọmọlẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Yàtọ̀ sí náà ẹni tó bá kó àgbọn lórí ẹ̀kọ́ ló máa jẹ. Ló máa tó jẹ o. Eléyìí tẹ́ ṣe yìí. Ẹ gbà bẹ́ẹ̀ ẹ̀mí yá lọ sí i. Mo fún yín ní ìṣẹ́jú 5 péré. Kẹ́ fi wá ìyàwó mi fún mi. Tí mi ò bá rí ìyàwó mi nínú ọgbà yìí, ikú máa pa yín. Ẹ má ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá. Ẹ̀yin èèyàn já ti àti lédèrèdè láwọn àwọn òṣì. Ó yà ìwọ bá mi ṣe. Mo mọ̀ sí lẹ́sẹ̀ o.
Ẹ kú àlọ́bọ̀, ẹ kú rìn. Báwo wá ní báyìí ṣe ti ṣe tán báyìí ká kó gbogbo iná, ká kó gbogbo tíra náà, ká kó jọ àti náà kàlí owó náà dé báyìí.
Bàbá, ní nǹkan tẹ́mi rí nínú àjò yìí, Ọlọ́run ti tó fún mi báyìí. Mo ò gbọ́dọ̀ parọ́ fún yín. Lóòótọ́, wọ́n máa ń sọ pé agbára ó wà lọ́wọ́ wòlíì, àṣírí wà lọ́wọ́ àfà. Mo gbà bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ mo ṣẹ̀ṣẹ̀ tún wá tún gbà. Bàbá, mo ní ìrìn àjò yìí tí ó kì í ṣe kékeré, àmọ́ má jẹ́ kí n parọ́ fún yín, Ọlọ́run ti tó fún mi báyìí.
Ọmọ Buhari,
Bàbá,
a ti mọ̀ pé ta fún yín, a ní ẹ gbọ́dọ̀ sùn, ẹ gbọ́dọ̀ tó gbé. A ti mọ̀ pé sùn, a sì ti mọ̀ pé tó gbé. Nítorí tẹ́ ẹ bá sùn tẹ́ tó gbé, gbogbo tá a fẹ́ kẹ́ rìnrìn àjò tá a fẹ́ mú yín rìn, tá a fẹ́ kọ́ náà mú yín rìn ẹ̀ nírìn. Àmọ́ lórí ìrìn àjò tẹ́ wá rìn, gbogbo tẹ́ rí tẹ́ ní bó sì rí fáwọn ọ̀rẹ́ yín láti bẹ̀rẹ̀ títí tó fi dópin, bó sì rí nù o, bí ó sì ti padà rí náà nù. Ẹ wá rí ìrìn àjò tí náà tó bá yẹ pé ti wá lọ ńlànà náà ní tẹ́ ti lọ wọlówó lọ́nà míì, tẹ́ ẹ dúró ti Ọlọ́run ọba, tẹ́ ẹ táwà kálí àdá láàyè, tẹ́ ẹ fara tọ́lọ́run, bí ò bá sì wá tún rí padà fún yín náà nù kàn. Àmọ́ nígbà tẹ́ ti wá dúró tọ́lọ́run báyìí, tẹ́ ti dúró tọ́lọ́run, tẹ́ sì ti gbà pé ẹni tó tàbí wa Muhammad sallallahu alaihi wasallam, kò wá sí wàhálà fún yín mọ́, kò sí wàhálà fún yín kankan mọ́. Ẹ wá rí táwa ṣe fún yín sìn, iṣẹ́ tá a fún yín jọ sí pé kẹ́ ẹ lọ fà náà kàdí ta ní kẹ́ ẹ fà ọ̀nà lápadà wá tún fún yín, bá a sì ní kẹ́ ẹ darí ẹgbàá ń jọ sí.
Bẹ́ẹ̀ kó wá lẹ́ẹ̀ darí ẹgbàá lélẹ́yìí. Tẹ́ bá ti wá ṣe bá sí ní ká ẹsẹ̀ lélẹ́yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run àtìlẹ́yìn Ànábì wa Muhammad, láàrin oṣù díẹ̀ owó yóò dé púpọ̀. Wàá rí ijọ́ 3 náà fi sasẹ́ náà o. Láàrin ijọ́ 3 tẹ́ fi sasẹ́ yìí, ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ mọ́ láwẹ̀, àwẹ̀ gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀ fún yín, ẹ sì gbọ́dọ̀ mọ́ ṣe sàrà, ẹ jẹ́ kí sàrà pọ̀ nú ẹ̀. Tẹ́ bá tún wá ṣe sàrà tán láàrin ijọ́ 3 tẹ́ sàrà yìí tán, ẹ tún wá máa jẹ́ni tó máa ṣe sàrà dáadáa. Àmọ́ lẹ́yìn oṣù díẹ̀ ẹ wá rí owó yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run, owó yóò dé púpọ̀ débi pé àgbà náà kan ò ní lè wọ́bẹ̀ mọ́, òsì ò ní lè wọ́bẹ̀ mọ́. Ẹ rí wàásí tí mo máa ń ṣe fún yín ní gbogbo ìgbà pé owó kì í sùn. Wàásí ìtumọ̀ wàásí náà ni pé mo níta ló lówó, kí lówó, àti pé kí ni ìtumọ̀ owó kì í sùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rò pé owó ni Yorùbá ń bá wí bẹ̀. Owó kọ́ o, nítorí Ọlọ́run gan fún ara rẹ̀ nínú Àlìkùránì, wàlá nínú làwọn mọ́ fi sàmọ́ wá tí wọ́n mọ́ fi láàyè. Ọlọ́run ọba gan, Ọlọ́run ọba náà ọba ò kì í sùn, òun ò kì í tògbé. Ẹ wá rí gbogbo tó bá fẹ́ gbà tán lọ́wọ́ Ọlọ́run, yálà ó fẹ́ jìyàn láyé, yálà ó fẹ́ ṣoríire láyé, yálà ó fẹ́ rọrọ̀ láyé, àfi kó ṣe kí ni, àfi kó náà mọ́ sùn àtọ̀sán àtòrú ẹ̀, àfi kó mọ́ fi mí bẹ́ẹ̀ lọ́run àti sàrà. Nítorí ṣe ń tẹ́sẹ̀ nu tẹ́bá tí wá sí gbélé tán pẹ̀lú àṣẹ Ọlọ́run àtìlẹ́yìn Ànábì wa Muhammad, Ọlọ́run múrí ṣe wá, Ọlọ́run bá náà ṣe wá ní gbogbo ọ̀nà tẹ́ lérò bó sì rí nù.
Bàbá, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, owó kì í sùn lóòótọ́, mo ṣẹ̀ṣẹ̀ gbà ni. Àmọ́ bẹ́ẹ̀ ti ṣe wá sọ fún mi pé Ọlọ́run kì í sùn, mo tún wá gbà nítorí pé nínú ìrìnàjò ní ìròpá fi ọ̀sán òru alẹ́ báyìí àfi sinmi. Ihun tèmi fẹ́ rèé, bí mo ṣe fẹ́ rí ojú rere Ọlọ́run, tèmi náà fẹ́ kúrò nínú ìṣẹ́ àtòṣì àti ìyà tí gbogbo ayé tí wọ́n ti lọ tẹ́lẹ̀ tó máa padà tó dẹ̀ wá máa fẹ́ràn mi lọ́tùn lósì. Àdúrà yẹn mo fẹ́ kẹ́ ṣe fún mi báyìí, bàbá.
Ó dá nǹkan táwọn ṣe ń sin àdúrà lókùn tá a ṣe fún yín, ẹ wà lọmọ sàṣẹ náà bá sí ní kẹsà, Ọlọ́run adékúnlá àlùbáríkà fún yín. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Bismillahir Rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Zuyyina linnasi hubbu shahawati minan nisa'i wal banina wal qanatir al muqantarati minaz zahabi wal fiddati wal khayli musawwamati wal an'ami wal arthi zalika mata'ul hayatid dunya.
Tolú! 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 Òtútù mi! Aṣọ mi dà!
Dídì lọ́lẹ́ látẹnu ìwé lọ tí a kọ́ ọmọ bàbá kò gbọdọ̀ fojú wọn. Tó bá ti lè dáká 12 kó yẹra wò.
Mo sùn gbàgbé, mo ti sùn gbàgbé, mo ti sùn gbàgbé.
Bàjẹ́, kí ló dé? Kí ló ṣe é? Kí ló ṣe é? Kí ló dé? Kí ló dé? My dear. Ah! Tolú! Owó ẹ̀yọ! Ah! Mo pé mo dáràn, mo kú. Ah! Ṣé gbogbo ara mò ń bá gbé látijọ́ ẹ̀? Ah! Kojú má ríbi, gbogbo ara ló pẹ̀.
Bàbá.
All right.
Fóònù yín jábọ́ ni sà.
Fóònù mi bẹ́ẹ̀ ni. Fóònù mẹ́ta mo kó wá láti ilé mẹ́ta ló wà lọ́wọ́ mi.
Ẹ o, ẹ sà, owó yín ni fóònù àbí aṣáájú àbí kò jábọ́ lọ́wọ́ wọn ni?
Ẹ sà, ọwọ́ yín ni fóònù yín. Bóyá jábọ̀ gangan gangan báyìí, a rí bó ṣe jábọ́ lọ́wọ́ yín. Torí èmi kò tẹ̀ fẹ́ wá mú fóònù yìí tẹ́lẹ̀ ni. So àlàyé mi ló ní ká má ṣe bẹ́ẹ̀ pé ṣé àmà ní.
Mo rí pé èèyàn gidi ni yín, èèyàn gidi ni fóònù eléyìí kò lè dá kọ́kọ́ fún wa, ẹ̀ sì lè ṣe wá láàánú fóònù yín ni.
Kí lẹ̀ ń sọ yìí náà? A ní fóònù mẹ́ta mo kó wá láti ilé, mẹ́rẹ̀ẹ̀ta dẹ̀ ló wà lọ́wọ́ mi. At least ẹyọ kọ̀ọ̀kan bóyá 150,000. Kí ni fẹ́ẹ́ fi fóònù 15,000 ṣe lọ́wọ́ mi? Èmi kọ́ mo ní fóònù mẹ́, àyẹ̀ wojú ni. Àyẹ̀wò tó dúró ẹ̀wò mi látòkè délẹ̀ náà.
Ẹ sà, bóyá ẹni tí fóònù yóò bá jábọ́ lọ́wọ́ yín, àlè sọ pé fóònù jábọ́. Owó yín ló ti jábọ́ bàbá.
Owó kódà pẹ̀lú fẹ́ mú fóònù yìí tẹ́lẹ̀ ni o, òun ló ní ká wá bá yín o.
Àdá fún ẹ̀fọn tó sọ yìí. Ó ṣe é ṣe kó jẹ́ pé ẹni tó ń kọjá lọ ló jábọ́ látàkùn ẹ̀. But bó ṣe rí yẹn, Ọlọ́run ti ní lọ́kì tí ń yẹn ìwọ lè mú kó lọ fi sáyé tó yẹ.
Ẹ gbàgbé jáde, a ní fóònù jábọ́ lọ́wọ́ yìí. Tàṣe yín sọ̀tún ẹ̀ yí wá sósì. Ẹ mú kí níjọ.
Òun lẹ ti ń gbọ́ yẹn o. Ẹ mú fóònù, ẹ mú fóònù jàre, ẹ lè ṣe kí ni. Ẹ má jà fi yín pa mí yìí o.
Wá wá tó lajú sá.
Ẹ
So ọmọ ẹni tó bá sọ̀rọ̀ sá. Ó ọmọ ẹni tó bá èmi ló bá sọ̀rọ̀ ẹni àwẹ̀. Ó ṣe é.
gbàgbé kó jẹ́ kí sọ kíní kan fún ẹ. Tó bá dé Ìbàdàn wà lọ́kọ̀ọ́lá, tó bá dé Ìlọrin wà rẹ́lẹ̀ à. Tó mọ Muṣí bá gbàgbà yẹ kí ní ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Ẹ
Ilé wà ládùúgbò ẹsẹ̀ ń fọwọ́ lálẹ́ ẹsẹ̀ ń gara.
sórí mo ti mọ ọdún yín. Tẹ̀sẹ̀ máa ń gbé mọ́tò ńláńlá wà lélẹ̀ wá wá ju fóònù sílẹ̀. Àwọn ọmọ kéékèèké àwa mú fóònù wọn wá disappear.
Èmi ò ṣe bẹ́ẹ̀ o, ọmọ ò máa tó dúró yìí.
Tó bá yíwọ́ kọ́ máa mọ́ mi gbogbo ní. Iṣan ló bẹ̀ sọ̀rọ̀ máa kó ṣọ̀gbọ̀n yá ẹ̀. Má sí mọ́.
Pẹ̀lú yẹ náà.
Mú fóònù.
Ṣé o rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń bẹ lọ́wọ́? Ó ní ìṣẹ̀dá rẹ̀ wọ̀. Ní báyìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń bẹ lọ́wọ́ mi, bó o bèèrè sọ ọ́ lẹ̀, o ò gbọdọ̀ fọwọ́ kàn. Nítorí tó bá fi lè fọwọ́ kan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, nǹkan tó fẹ́ jẹ́ kí ó rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, tó fẹ́ dà ló dà o. Ẹ wá máa yá yín o, ẹ bẹ̀rẹ̀ tẹ́ mú kan jàre.
Farabalẹ̀.
Ọwọ́ èèyàn.
Illallah, Muhammadu Rasulullah, Alẹ́kàdúdẹ́rùlá, la ilaha illallah, Muhammadu Rasulullah, Alẹ́kàdúdẹ́rùlá, la ilaha illallah, Muhammadu Rasulullah, Alẹ́kàdúdẹ́. Kí ló wá? Ah, ẹ má burú. Géètì ẹ̀sìn wọlé ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ tó wà lẹ́nu ilẹ̀kùn. Kí ló wá? Ah, ooo, mo burú yín ọmọ, wọ́n yín ọmọ fa, ẹ̀ mọ́lá yá. Ẹni ẹ̀sìn pè yẹn èèyàn báyìí, orí géètì sísí, ó sì wọlé, ṣé ìyàkọ́ ló wà ní àárín ni? Ìjọba lè ṣèwà jẹ́ ẹ, kí ló fẹ́?
Mo rí vacancy sá ni mo ní pé kémi náà wá ṣiṣẹ́ bí.
Pẹ́kánsì, pẹ́kánsì, kí ni jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni pé ẹni tó bá fẹ́ ṣiṣẹ́, iṣẹ́ mo wá wá.
Ooo, ìmọ̀ pé báwo ni, èmi náà kàwé, I go school well well.
You are welcome.
Ah, ẹ̀hẹ́n, mo ń gbọ́dọ̀ ẹnu rẹ̀.
Pé ẹni iṣẹ́ tó bá wà pé
Ẹni iṣẹ́ tó bá wà available, tó bá wà available, ó lè bẹ̀ fún.
ẹ wẹ̀ fókùn mi bàbá.
Ẹni bá bí abẹ́rẹ́ yẹn máa dá lọ́jà rẹ̀.
Máa ṣe.
Ó sì ó lè fọ́ tọ́lẹ̀tì.
Máa fọ.
Ọ̀ya, o ti rí sẹ́ máa fa o, máa ṣàkúta, máa ṣàkúta.
Mi ì tí bẹ̀rẹ̀ iṣẹ́ bàbá.
Ẹ bẹ̀rẹ̀ sẹ́, ẹ máa lọ, kò sẹ́ mọ̀, kò sẹ́ mọ̀.
Ẹ jọ̀ọ́, ayé yóò ní bàjẹ́. Àtijọ́ àti mú yín ò ní bí lágbára lọ́wọ́.
Àmín, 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 àmín.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Iṣẹ́ anything, any iṣẹ́.
Ah,
Bàbá, kí ló délé náà àtàwọn náà?
ah, ẹlẹ́wọ̀n rí mi, ẹ kú, ẹ lẹ̀, ẹ kú, ẹ lẹ̀, ẹ kú, ẹ lẹ̀.
Ìjọba mi, ẹ dìde, ẹ dìde jáde.
Ìwáṣẹ̀ ni, ìwáṣẹ̀,
Farouk.
Báyọ̀.
Farouk.
ìwáṣẹ̀ ni, ẹ.
Bàbá, ẹ wọlé. Báyọ̀. Bàbá, ẹ wọlé.
Àná náà ń wáṣẹ́ kí n wọlé.
Ẹ máa wọlé sẹ́. Ẹ
Farouk.
Báyọ̀.
Farouk.
Báyọ̀.
Ah, orí mi báyìí. Orí mi báyìí, dúró dúró dúró. Ṣé wọ́n ló Báyọ̀ dúró síbí ni àbí wọ́n ló ní?
Báyọ̀ owó kì í sùn.
Láyé ìgbà kan nìyẹn, owó ti sùn báyìí.
Èmi lẹ́nu ìjókòó gbogbo.
Yé!
The first place, jẹ́ ká kíra, no problem. Jẹ́ ìdọ̀tí mi, mo wà òkè, jẹ́ ká kíra ọ̀rẹ́ mi.
Ọlọ́wọ́ orí mi o.
Pẹ̀lú ìtòkọ́ fún mi, èmi ló ṣe yìí fún Ọlọ́run, èmi lọ́lọ́run dá lọ́lá tó tó yìí. Ah, mo dúpẹ́ Ọlọ́run. Ah, aya mi. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Sùúrù lérè tó pọ̀. Téèyàn bá lè ṣe sùúrù, ohun gbogbo báyìí ló ti ní láyé. Béèyàn bá dẹ̀ ti lọ́lọ́run, kò sí ohun tí ò lè ṣe fún yàn. Ah, èmi ni. Ah, ẹ́.
Ṣé mo gbé ńgbà tá a wà nílé lẹ́kọ̀ọ́ ìyẹn lọ́dọ̀ mi, mo sọ fún yín, mo ní mo máa ṣe surprise package fún yín. Ìkan nínú ẹ̀yìn màmí wá wo gbogbo àyíká yìí dáadáa. Kékeré ni o nínú oore tọ́lọ́run ṣe fún mi. Mo tún ṣì máa gbé yín lọ sí high level tó ga délé ìlọ màmí.
Àmì o.
Èyí tí mo kàn fẹ́ lẹ́nu yín, àdúrà yín o, àdúrà tọ́lọ́run ti gbà, tọ́lọ́run má ní kó takú síbẹ̀.
Kò lè takú síbẹ̀. Àdúrà mi máa máa gbà lórí ẹ ni. Èmi mi ìbá tọmọ lọ́mọ jẹ́, tí n bá rọ́mọ tó ń da fún báyìí, màá tún máa bá fàdúrà gbé ìdí kó lè máa dà sí i. Tí n bá dẹ̀ rọ́mọ tó kù díẹ̀ káàtó, màá máa fàdúrà gbé pé kọ́lọ́n bá mi gbọ́wọ́ ẹ̀ sókè ni kí wá ní tèmi ò ní da. Èmi ló ṣe é fún Ọlọ́run, oore tó ṣe fún mi, oore má lè gbàgbé ni. Ẹ́ ó máa máa da sí, ó máa máa dùn fún ẹ sí ní lágbára. Ìbẹ̀rẹ̀ oore ni eléyìí, oko yìí tó ń ṣe ìlóyìn máa jẹ́ fún ẹ nínú tọ́lọ̀ máa bá mi ṣe. Ah, ó ṣe aya mi, òkú àdúró tì. Ah, òun mo dà ó olóríire ara aya ni ẹ.
Ẹ wo màmí, ṣe bẹ́yìn náà lè máa sọ fún wa pé ẹ̀yin onísùúrù lọ, sùúrù náà ló wá gbé wa débi tá a dé lé.
Òun ni sùúrù lérè.
Ọwọ́ yìí la ti máa dúpẹ́. Ṣé wàá rí oúnjẹ ọmọdé wa jẹ yìí o? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ máa jẹ títí títí lọ́jọ́ ìkú yín.
Àlùbáríkà aya ni ẹ. Ẹ
Màmí,